Dọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio.
Bá a bá ti dé ilé àgọ́dọ̀, bá a bá ti gbéra tán báyìí, àti gbéra tán náà nìyẹn. Bá a ṣe ń sọ láti ẹ̀kan lórí ètò pé a ti wọlé àgọ́dọ̀, àti gbáradì nígbà tẹ́yìn náà ti gbáradì. Àwa fi apá bíi akí gbogbo wa wípé a kú ìjókòó láti àárọ̀ lápá ibi tó bá bọ́ sí ọwọ́ àárọ̀, bẹ́ẹ̀ náà ni à ń kí wa lápá ibi tó bá bọ́ sí ọwọ́ ọ̀sán. Àwa ń kí wa lápá ibi tó bá ti já sí ọwọ́ alẹ́ látàpá bí yìí, ẹ̀wọ́ ìyálẹ́ta la wà kó tó di pé àwọn ọmọ bọ́ sí ọwọ́ alẹ́ láti iléeṣẹ́ QH rédíò tá a wà láàkúrá níbi lórílẹ̀‐èdè Ghana láti ń gbé bẹ̀bẹ̀ jáde lórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì. Gbogbo ètò ẹ̀ tí ń gbọ́ látẹ̀kàn òun náà ni DJ Babs J lótú, látàrí pé ọ̀sẹ̀ gbéraga ni DJ Babs J wà. Wọ́n ti sọ níbẹ̀rẹ̀ tó pé ọwọ́ ọ̀sẹ̀ gbéraga làwọn nìkan wà, so wọ́n ń gbéraga lọ́wọ́ báyìí ni. Ìgbéraga yóò ní wálé o.
Àmín.
Ọwọ́ tí ẹ ti ṣe gágá báyìí kò ní wálé o.
Àmín.
Ṣùgbọ́n tápá bá ti ń dòyìn, ẹ̀wẹ̀ tí ó bá yín gbé wálẹ̀.
Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́.
Ẹ ti wá admit pé ẹ̀yin nìkan lẹ wà lọ́sẹ̀ ìgbéraga.
Èmi nìkan kọ́, gbogbo alájọ wà lọ́sẹ̀ ìgbéraga.
Gbogbo wa kọ́ o, gbogbo wa kọ́ o.
Gbogbo wa alájọ wà lọ́sẹ̀ ìgbéraga.
Gbogbo wa kọ́.
Ayé bọ̀bọ̀.
Ọ̀nà wo lájọ gbà wọ ọ̀sẹ̀ ìgbéraga?
Tí 26 of every month, 27.
Lọ́dọ̀ tí ló ti jẹ́ 26.
Bí kátà sọ pé bí abi láti bí 25, 26 lọ, tí àwọn òṣìṣẹ́ tó bá ti débi iṣẹ́, ọkàn wọn máa ń balẹ̀ ní ọ̀sẹ̀ yẹn.
Àwọn òṣìṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àwọn iṣẹ́ ìjọba o, àwọn private.
Ẹ fẹ́ differentiate yẹ.
Fẹ́ differentiate yẹ.
Torí pé ní ọ̀dọ̀ àwọn ìjọba, 26 yẹn àwọn ìwọ̀n ẹ̀ka date.
Kàlẹ́ndà ṣe bẹ̀rẹ̀ ọjọ́ lọ́dọ̀ tí wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ yìí. Private entity tó bá ti lè bẹ́, tó bá ti ń wọ 25, 26, mo tẹ̀ láwọn kan bíi 23 ni ní lọ́ọ́ ti máa ń bẹ̀rẹ̀, àwọn kan wọ́n máa ń balẹ̀ gan pé àà lọ́sẹ̀ yìí.
Wípé Ọ̀sẹ̀ gbéraga ni.
Ọ̀sẹ̀ gbéraga ni.
Ìsọ̀rọ̀ máa yàtọ̀.
Àìsọ̀rọ̀ máa, ìhùwàsí máa yàtọ̀.
Ìrìn máa yàtọ̀.
Ìrìn máa yàtọ̀.
Ọ̀rọ̀ nílé gan máa yàtọ̀.
Ẹ ti máa ibi tó wá fọ́ nìsí. Ẹni tó máa ń pẹ́ débi iṣẹ́ máa tètè débi iṣẹ́.
Ǹjẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ọ̀nulé tẹ̀ máa sọ ẹ̀gán, ó máa ń kó bọ̀ ọkùnrin mi pé ìyàwó gómìn wí pé ọ̀rọ̀ ọ̀nù daddy wa yàtọ̀ lálẹ́ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni, torí ìyàwó tí yóò bá wa mọ ọkọ ẹ̀ rídì tó wá jẹ́ gbogbo ìgbà ni kó ṣáà máa jà, ó máa.
Wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ mọ kọ́ rí, ṣùgbọ́n tí ò bá mọ kọ́ rí nìyẹn.
Ẹ̀hún náà ni là ń sọ, tẹ́yì tí ó mọ kọ́ rídì tó fi lè jẹ́ pé o ò bá ọkọ jà láti on the first títí wọ bíi 20, ó wá lọ tó bíi 23, 24, wá lọ ń bọ́ ó ti bọ́ kan yàn dì, ebi apá ẹ o.
Wá ń bọ́ kọjá. Ṣùgbọ́n àwọn tó bá gùn làwọn tó máa ń kanra.
Àwọn tó bá tiẹ̀ 20 yẹn, wọ́n máa
Wọ́n máa ń kanra mọ́kò tó bá ti ń wọ 20 báyìí. Wọ́n máa ń tètè dáná lẹ̀ fún daddy kí daddy tó wọlé.
Ni wọ́n máa ń kún gbogbo nǹkan ìkúnlẹ̀ ni. Ìgbà yẹn lẹ́ máa gbọ́, "Daddy wa, kí lẹ ẹ mo ti bomi sí, ẹ káàbọ̀ dà."
Daddy tí ó wà wá sọjá máa wí pé, "Ah, ìyá ẹ̀ máa ń kúnlẹ̀ fún mi."
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́mọ̀ ẹ gbọ́, "Daddy, mo ti omi yín ó ti wà ní ilé ìwẹ̀ báyìí, ṣé ẹ máa kọ́kọ́ jẹun àbí ẹ máa
Ìyẹn ni pé tẹ bá ti délé, àǹtí àdùfẹ́ máa kúnlẹ̀, máa kúnlẹ̀ fún
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa kúnlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìjọba tí wàá délé tó Tẹ́tí lọ wẹ̀ tẹ́tí, "Ah, daddy, ẹ má ti jókòó, oúnjẹ yín ti ready."
ẹsẹ̀ méjèèjì.
Tẹ́ bá ti jókòó sórí table tẹ́ ti ń jẹun, tẹ́ ti máa gbọ́, "Daddy, báwo lóúnjẹ yẹn ṣe rí?" Meanwhile, ọ̀rọ̀ ẹnu Ẹ máa gbọ́ o.
Ó ní tó bá dé.
Meanwhile, ọkọ tí yóò fowó oúnjẹ lẹ̀ lẹ́kọ̀ọ́ tó kù nílé, á máa wò pé ibo ìyá yìí ti rówó.
No, àánú á ní pé ibo mo wà sùn.
Ẹ ṣe mọ̀ pé daddy ṣe mọ̀ pé ẹ fi kọ́kọ́ lẹ̀ láàárọ̀ gbà tẹ̀ máa jáde, mo kàn lọ gba àwọn kinní ìláwìn pé ká má kébi má bàa pa wá ni. Ẹ mò ń la ó dà, mo ti gbọ́.
Látàrí pé tí wo date.
Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé láti bí on the first, on the second, bí àwọn èmi ní on the third, fourth, fifth, tówó ti tó ti jóná tán.
Àjọ mọ gbọ́n síra wa ni.
Ẹ máa gbọ́, "Ah, ìyá alágbájá tó ń jẹ́ wà nílé, èyí tẹ owó tẹ filẹ̀ láàárọ̀ kẹ́ tó jáde, owó tẹ filẹ̀ kẹ́ tó jáde láàárọ̀."
Táwọn olóyìnbó máa ń pè ní quick answer.
A quick answer ni Yorùbá bá speed. Kí lẹ́ wà nílé ta lè jẹ ẹ̀fẹ̀, kí la lè fẹnu gbá ẹ̀fẹ̀nu gbògiri, kí la lè jẹ ẹ lè jẹ gbá.
Ṣùgbọ́n láti on the 22, 23 lọ báyìí.
Ah, sùúrù ni, sùúrù tó lágbára.
Sùúrù ni aya gan fi ṣe aya ọkùnrin.
Bẹ́ẹ̀ ni. Ẹ kọ́ gbọ́ pé ẹ akọ̀lọ́gbà lọ́wọ́ wọn náà ni ẹ láti fún wọn ló. Ok, ṣé ọ̀là lẹ ẹ má wọrí, àwọn àsán.
Adúpẹ́ wa, adúpẹ́ pé òkun ǹjẹ́ mi pé DJ Babs J, ọ̀rọ̀ wa tọpẹ́.
Ọ̀rọ̀ wa pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Àwa nìkan wa kọ́ o.
Àwa nìkan kọ́.
Torí tá a bá lọ́rọ̀ tiwa nìkan tọpẹ́, á dà pé alábàrámọ̀rì jẹ́ ni wa. Ọ̀rọ̀ gbogbo wa tọpẹ́ o. Èyí tí mo fi láwa nìkan kọ́, ẹ̀bí pé kí nìdí?
Kí nìdí o?
Gbogbo àwa tá a bá wà láyé, tá a wà láàyè, tá a wá wà láàyè wa, Ọ̀rọ̀ wa tọpẹ́.
Ọ̀rọ̀ wa tọpẹ́.
Nítorí pé ọ̀pọ̀ lájọ ṣàná o tí wọn ò sí mọ́ lónìí.
Bẹ́ẹ̀ni. Wọn ò sí mọ́lẹ̀.
Bàbá ń sọ̀rọ̀ yóò máa ń dàbí pé wọ́n kò ń sọ náà ni, ṣùgbọ́n ní téèyàn bá rí lèèyàn máa ń sọ.
Ẹ kò yé wọn náà ni.
Nítorí pé ní ọjọ́ Sátidé tó kọjá, mo wà níbì kan ní Accra náà sọ fún mi pé àáfàá kan ó ti ṣaláìsí, ìyẹn láàárọ̀, pé wọ́n ti lọ kírun sí wọn lára. Ibi tá a wà náà ni wọ́n ti gbé wọn dìgbàdìgbà sínú mọ́tò tí wọ́n fẹ́ lọ sí wọn lórí ìtẹ́. Kí ni ìdí ọ̀rọ̀ mi ni pé ó wá ní bàbá kan tá a jọ dúró ń bẹ̀ tí wọ́n sọ pé àwọn ò ní lè lọ torí pé ara àwọn ò mókun dáadáa, ṣùgbọ́n tán bá dé láti ibi tá ti lọ sí, àwọn ò jọ ṣàdúrà ní mọ́ṣáláṣí torí ibi tá a dúró sí kò jìnnà sí mọ́sìkì tá a wà. Ìgbà tí wọ́n dẹ̀ dé tó tọ́, bàbá yìí tẹ̀lé wọn tí wọ́n jọ lọ ṣàdúrà. Ibẹ̀ lèmi lọ tèmi fi wọ́n sí. Àná ni mo wà nínú stúdíò níbí, mo wà lórí Facebook ni mo rí tán post bàbá tí mò ń sọ pé sọ pé ara wọn ò mókun, pé àwọn ò ní lè tẹ̀lé wọn lọ sórí ìtẹ́ ni wọ́n kọ iná ní láyé wa iná ìrajì wọn náà, ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ láti padà sí. Píkítọ̀ bàbá yìí ni mo rí níbẹ̀.
Jésù ọkọ.
Mo wá pe àwọn tá a jọ dúró pé ah, kí ló ṣẹlẹ̀? Àwọn ní bá a ṣe rí náà nìyẹn pé bàbá yìí náà ti jọ́ lọ ń pè. Kí ni ìdí ọ̀rọ̀ mi wá ni pé kì í ṣe pé a fi yọ àwọn tó ti lọ o. Àwọn táwa mọ̀ làwa ń sọ o. Bá a ṣe ń sọ, àwọn tó ń gbọ́ wa náà, àwọn náà rí kà bíbí méjì sọ. Ìyẹn ni pé orí ọ̀fẹ́ la rí gbà.
Orí ọ̀fẹ́ ni o.
Orí ọ̀fẹ́ yẹn láti January ni o títí di àkókò àti la ìkàsọ̀ bíi 11 báyìí, orí ìkàsọ̀ ìkọkànlá la wà báyìí tá à ń gùn lọ.
A dẹ̀ ti fẹ́ gùn tán báyìí.
Kọlọ́mọjà jábọ̀.
Àmì o.
Torí àwọn tán ti jábọ̀ là ń sọ̀rọ̀ wọn yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn tán ti dé bus stop wọn là ń sọ̀rọ̀ wọn yìí. Ṣùgbọ́n àwa dúpẹ́ ti wà, orí ọ̀fẹ́ la rí gbà o. Àwa dúpẹ́ pé orí ọ̀fẹ́ náà kò ní í fi wá sílẹ̀.
Àmín.
Àwọn tó wá jẹ́ pé ìdílé wọn kan tàbómi tó jẹ́ pé wọ́n ti sọ̀yàn àbíbí méjì nù, ọlọ́ọ̀bà òkè ló ń túyàn nínú, kọlọ́ba àtúwọ̀n nínú. Ìbànújẹ́ tí ó wà dé bẹ̀dà tí ó kàn wá, kọlọ́mọ̀jẹ̀ kó kàn ń tàn.
Àmín àṣẹ.
Ohun burúkú tí ó dé bẹ̀dà tí ó kàn wá àtàwọn tó ń gbọ́ wá, ọlọ́mọ̀jẹ̀ kó dé bá ń tàn.
Àmín.
Ṣùgbọ́n rere tí ó mọ̀ kan àwọn ẹ̀dá tí ó mọ̀ kàn wá ní ọba òkè kó máa gbé tọ̀ wá.
Àmín, àmín àṣẹ.
Látàpá iléeṣẹ́ bí àtúnkí wa pé ẹ káàbọ̀ sí abala tí kejì ti current affairs ti iléeṣẹ́ wa níbi láti ṣe QH Radio.
Àmín àṣẹ.
DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn ará lè.
Ǹjẹ́ ká máa fi
Pẹ̀lú ìgbéraga ni òfin tẹ ẹ gbọ́ yìí.
Mi ì lè ṣe gbéraga sáwọn èèyàn wa.
So àwa lẹ̀ ń ṣe sí.
Mo lè ṣe gbéraga sáwọn tó, mo lè ṣe gbéraga sálàjì.
Alájì nìkan.
Àmọ́ mi ò gbọ́dọ̀ ṣe gbéraga sí àwọn tó ń gbọ́ wa.
Ok, àwọn ńkọ́? Àwọn èmi ò dákọ̀.
Mo lè ṣe gbéraga sáwọn, àmọ́ mi ò tó bẹ́ẹ̀ láti ṣe ìgbéraga sí àwọn Torí àwọn èèyàn mẹ̀sàn, àwọn èèyàn alálùbáríkà, àwọn èèyàn tó jẹ́ wípé tí àwọn gan lọ́ní ká máa jó lọ, àwọn ń bẹ lẹ́yìn wa.
Àwọn tó ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn mẹ́tò. Bẹ́ẹ̀ ni.
Kí wá ní kí mo ṣe gbéraga, kí mo fẹ́ ní mo jẹ yó.
Àǹtí àdùfẹ́ tẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìjọ wo gan làwọn ti pe mọ̀mọ́ kan àbí mọ̀mọ́ gan tiẹ̀ pé àwọn, ṣùgbọ́n tó wà lórí rédíò wọ́n á béèrè pé ẹnì
àwọn. Wọ́n á béèrè wa, bẹ́ẹ̀ ni.
Wọ́n á béèrè.
Àwọn yìí àìrí àwọn èèyàn wa yìí tó wà lórí ètò wa yìí lọ́wọ́ wọn ò tiẹ̀ jẹ́ ká máa là ń pé bàbá àti ìyá ò sí níbí. Torí mọ́mí, dádì, wọ́n dúró tán fún wa, wọ́n dúró tán pátápátá fún wa, wọn ò jẹ́ ká máa la ṣẹ́mọ̀ ṣe ẹ mọ bí tó fọ́nì sí, ẹ mọ bí tó fọ́nì sí àlàyé ayé tí a bá rí kọ́ọ̀lù láti Nàìjíríà àti mọ ohun tó bá dé.
Wọ́n dúró bàbá àti ìyá. Àyò sọ kì í èmi message kan lè fi hàn mí.
Téyín yẹn ò jẹ́ pé
Bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ báyìí reply báyìí, ó dàbí snake and ladder ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbẹ́nu dúró ni. Tẹ́ pé téèyàn bá ti lè rí kọ́ wọn báyìí ẹ̀ ìsídà kan fẹ́ fẹjọ́ èèyàn kan sùn, àbí nǹkan méjì ló wá involve, kan fẹ́ fẹjọ́ èèyàn kan sùn àbí kan fẹ́ fẹjọ́ ara mi sùn mí.
Méjì ló bá dé.
Ẹ̀ẹ́dú ara mi yẹn náà dẹ̀kẹ̀rẹ̀ ní tó máa hẹ́ǹdí
Èyí tó máa ní ẹ̀dẹ̀ ni pé bá a fi nǹkan ránṣẹ́.
Bá a fi nǹkan ránṣẹ́, but tí àwọn tiwa bá pè, ọkàn tiwa máa ń balẹ̀ ní
Ó máa ń balẹ̀ pé ẹnu wa máa dùn yàtọ̀ lórí.
ẹnu wa máa dùn ní. Àwọn gangan ni, àwọn gangan làwa wá rí bíi dádì àmọ́ mi.
Dádì àmọ́ mi.
Àwọn dádì àmọ́ mi gangan, tí a bá rí kọ́ọ̀lù tiwọn, àyà wa máa ń là.
Bàbá ti rí kọ́ọ̀lù agbọ̀ràn tó báyìí.
Ó ti yé
Ó ti yé wa.
So mi wà tó bẹ̀ láti sọ pé mi fẹ́ ṣe ìgbéraga sí Tí yányán bá ti wọlé, ọkàn balẹ̀.
Tí call yányán bá ti wọlé báyìí. Ọkàn balẹ̀.
Tí n bá tún rí call bàbá wa tó wà ní South Africa yìí, ọkàn balẹ̀.
ọkàn
Tí n bá tún rí call Yèyé Ọ̀kín.
Yèyé Ọ̀kín. Ọkàn balẹ̀.
Tí mo rí call Jagun.
Tárí kọ́ mi sì lọ ayé kò tọ́.
Tí mo rí jọ́gì Ayé kò tọ́.
Ọkàn balẹ̀ pé Àwọn daddy àmọ́ mi ti ń pè.
ọkàn balẹ̀. Káwa kò ń lẹ̀ pátápátá, tí mo rí call Alógun má fi ṣe kà wọ́n, ọkàn balẹ̀.
Àríkọlù great grandma.
Great grandma.
Àríkọlù grandma. Ọkàn balẹ̀, ẹ mọ̀ pé yes.
Tí mo tún wá rí call gbógun mi.
Ọkàn balẹ̀.
Ọkàn ti balẹ̀. Tí mo wá padà pọ̀, tí mo tún wá rí call Ajírọ̀bà.
Ah, ló bá tán.
Ó ti tán.
Ló bá tán.
Ló bá tẹ́.
Ẹ kí àwọn ará ilé.
Á kí gbogbo àwọn tí àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn olóríire, gbogbo àwọn ìyá alálùbáríkà, bàbá alálùbáríkà, gbogbo àwọn tí wọ́n dòwò pọ̀ pẹ̀lú wa ní orí ìkànnì QH Radio, tó jẹ́ pé àwọn dúró tán gẹ́gẹ́ bí QH family, tó jẹ́ wípé wọn ò fi ọ̀rọ̀ wa ṣeré nígbà kankan.
àtàwọn ẹgbẹ́ alálùbáríkà. Bẹ́ẹ̀ni.
Á kí gbogbo yín wípé ìjà àárọ̀ ni ẹ káàárọ̀, ọ̀sán ni ẹ káàsán, ìjà alẹ́ ni ẹ kálẹ́, ní gbogbo ibikíbi tó bá ti ń bá yín. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé sí abala kejì fún iṣẹ́ wa tòní.
Bẹ́ẹ̀ni, àti dé.
Torí wípé àníkólókó máa roko, àníkólódò máa rodò.
Bẹ́ẹ̀ni o.
Àwa dé wípé ká àfimúṣẹ́ yà nẹ.
Bẹ́ẹ̀ni.
Lágbára Elédùmarè, dídùn lọ́sàn máa sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú lé gbogbo èèyàn. A kí gbogbo yín o.
Ha, DJ Babs J.
Bàbá.
Ẹ kí àǹtí Àdùfẹ́ tó máa bọ̀, ó ní nǹkan kan tí mi fẹ́ máa ṣe lórí ètò tí ọdún yóò fi parí.
Ọ̀dà kí ni?
Kọ́lọ́n ọba òkè kò fún mi ṣe. Òun náà ni pé gbogbo ìgbàkigbà tí n bá ti bọ́ sórí ètò báyìí, ọpẹ́ ní mọ̀ọ́dún.
Ọpẹ́ ni o.
Torí pé wọ́n sọ pé ẹ ń bá dúpẹ́ orí àná, àárò mi gbà.
arí mi gbà. Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ni wọ́n máa dú. Ọpẹ́ yẹn náà ni pé wọ́n á fẹ́ jẹ́ kí gbogbo wa, ọpẹ́ ni ká máa dú tí ọdún yìí ó fi parí. Ọpẹ́ yẹn náà ni pé láti January títí di àkókò yìí, àwọn tó ń gbọ́ wa, bóyá wọ́n pupa, bóyá wọ́n dúdú ni, bóyá wọ́n ga, bóyá wọ́n kúrú ni, Bóyá irun dúdú ló wà lórí wọn, bóyá irun funfun ni, a ò mọ̀.
bóyá yìnrìn ni wọ́n.
Ṣùgbọ́n látàrí ìfẹ́ tí wọ́n ní sí gbogbo wa nílé iṣẹ́ QH Radio, wọ́n máa ń gbọ̀nwọ́ sí wa, wọ́n máa ń nawọ́ sí wa, wọ́n máa ń ná ẹgbà ẹ fi jẹ lunch, ẹgbà ẹ fi jẹ breakfast láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí.
Títí di wákàtí ọ̀wọ̀.
Kò rẹ̀ wọ́n, Ọlọ́run sì ní jẹ́ kó rẹ̀ wọ́n.
Kò tú wọn.
Ọpẹ́ láàmú ọdún.
Ọpẹ́ ni o.
Ìbùsọ̀ pé látìgbà kígbà tí máa ti bọ́ sórí ètò báyìí, ọpẹ́ ni wọ́n mọ̀ dún lọ́wọ́ gbogbo pátápátá. Ẹ̀mú àgbà pa bíi lórúkọ gbogbo wa o níléeṣẹ́ QH Radio. À ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother wa.
Àdúpẹ́ o. Àdúpẹ́ o. Àdúpẹ́.
Àdúpẹ́, àdúpẹ́ pé òkú àmọ́ lóore o. Gbogbo tẹ̀ ń ṣe fún wa pátápátá, torí pé bẹ́ẹ̀ bá ṣe ti náwó sàlàjì Quadri báyìí, wọ́n ń pàṣẹ ẹ̀ sí wa.
Wọ́n lè pass yẹn lẹ̀.
Àwọn lè pass. Àwa dúpẹ́ lágbára Ọlọ́run, kò ní tán o.
Kò ní tán.
Gbogbo bí tẹ́ ẹ ti ń mú lágbára Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Àbúdé ní tómi olókun, bẹ́ẹ̀ náà ni àbùdé ní tómi ọlọ́sà. Gbogbo bí tẹ́ ẹ ti ń mú kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo tó wá kú díẹ̀ káàtó lọ́rọ̀ gbogbo wa, Elédùmarè yóò bá wa fi ayọ̀ sí. Ọdún tó wá ń lọ sópin yìí kò ní dè wá lọ. Torí bá yẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ àti gun ládàá 11 to báyìí. Ọlọ́run jẹ́ ajábọ̀, àní jábọ́ lé kú lọ́wọ́, àní jábọ́ lé àrùn lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Látàpá bí ìyá kí gbogbo wa ò lẹ́ẹ̀kan sí pé àtúntìdé sórí ètò yìí, ètò wa, ètò current affairs ti apá kejì. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tó gbòógì mọ̀ sí ayé bọ̀bọ̀. Ṣé kàtí Àdùfẹ́ máa bọ̀ náà ibà?
Ẹ yẹ ká tí Àdùfẹ́ máa bọ̀, torí gbà yẹn lọ́mọ àtúlà àtúrà àwọn fi yẹn.
Ẹyọ kankan ni mo béèrè, mo ní ṣé kàtí Àdùfẹ́ máa bọ̀?
Mi láìkí máa rí àgbàlagbà.
Nǹkan kan ni mo béèrè, ṣáà káàntí Àdùfẹ́ máa bọ̀? Ẹ wá ní ẹ jẹ́ ká máa bọ̀. Ìgbà náà sọ wípé ẹ tí ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ná.
Irọ́, mi gbọ́dọ̀ dúró.
Wọn ọ̀rọ̀ àgbàlagbà fi ọ̀gá wọn náà máa ń rí fìn.
Kí ló dé tí àwọn náà wà ń sọ fún yín pé ẹ kó tó di pé mo ara òun fi?
Àbí mi ò kúkú sọ̀rọ̀, gbogbo àwọn aráalé ló mọ àwọn ìyá wa.
Bí ẹ bá sọ̀rọ̀, DJ Babs J níwọ̀n ní kọ́kọ́ sọ.
Àmọ́ àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n mọ̀ pé mi ò kì í sọ̀rọ̀, wọ́n mọ̀ pàdùfẹ́ jẹ́jẹ́ lọ́mọ ọmọ Ìbàràpá ẹ̀ lọ.
Ṣùgbọ́n ẹ máa ń sọ sáwọn látàrí gbéraga tán ní sí yín.
Tí n bá fi sọ̀rọ̀ sí DJ Babs, bóyá wọ́n a lọ ṣó, wọ́n jí owó, wọ́n jí owó sẹ́yìn, àbí wọ́n gbowó olè, wọn ò kówó délé.
Ẹ̀yin gẹ̀ wá dà gbowó tó bá kú jìnnà ìbílẹ̀ náà tó wà á ná sí.
Irọ́ o, ọ̀dọ̀ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo.
Torí ẹ̀yin obìnrin, bí ọmọ gan bá fún bàbá lówó, Ẹ̀yin ìyá ẹ̀ tún gbà owó tán fún bàbá tó tẹ́ fún fẹ́ fi tọ́jú lé èyí tó bá dẹ̀ fẹ́ yìn ìyá ẹ̀ pa ọmọ wọn ni.
A ní tó bá tún lọ talẹ̀ sẹ́ nínú ẹ̀yìn tó bá jí owó tá bá lọ ṣòwò, wá ní ẹ ṣèbí mi ní DJ, ṣèbí mi ni mo play, ṣèbó kọ tẹ̀lé mi ṣeré lọ ni.
Ṣùgbọ́n inú ilé náà padà náwó náà sí i.
Wọ́n máa dá sí méjì. Tó bá tún di wípé bóyá ẹ wọ́n tún lọ talẹ̀, tó bá tún kówó dé, wọn tún ní kówó lẹ́pẹ̀. Tó bá ní kí ló dé, wọ́n ní ẹ Mọ́mí àwọn béèrè owó, irọ́ dẹ̀ ni o.
Ṣùgbọ́n ẹ̀wà, ẹ̀yin gan ẹ̀dá. Ẹ̀yin gan ẹ̀dá bí ọ̀nà méjì mo ti pàdé DJ Babs. Kí ló dé tó ń travel ní onírara o, àwọn gbé foodstuff lọ lé mu ní ah ah, ẹ ṣe nǹkan báyìí. Àti àdùnfẹ́ òsì ní sọ pé DJ Babs ti ra foodstuff wálé, òun lẹ́ ń sọ ní ìsìn pé ẹ ẹ̀ sọ pé wọ́n ti máa ń ra foodstuff wálé o.
Gbogbo aláìṣe.
Aláì DJ Babs fẹ́ tanná wọ́rọ̀. Ìdí tẹ máa fi ń rí wọn tó máa fi ń ra oúnjẹ wálé. Nígbà tí wọ́n bá fún mi lówó, tí n bá lọ sọ́jà, tí n bá dé, DJ Babs máa ní ká mo ti mọ iye ẹja tó máa gé ní half kilo, mo mọ iye ṣíkì tó máa gé ní full kilo, mo mọ iye kinní kan tí bá wà ládé, wọn wá yọlẹ̀, wọn á máa kà wọ́n wá ní à oníkọ́ gé ẹ̀kan sí méjì ní eléyìí, odindi kan ní méjèèjì tábàlẹ̀ pọ̀, odindi kan ní ìwọ ló ní kọ́ gé sí méjì.
Lójú wọn lẹ ti ń sọ o.
Ẹ tọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Ah, ọmọ Ọ̀yọ́ lẹ́yìn.
Ẹ Ọ̀yọ́ níyà mi ti wà.
Wọ́n ní ilá o.
Àǹtí àdùn òótọ́ lẹ sọ, wọ́n ti fòwe mú un bóòlù náà ti máa rà pẹ́ tẹ́ máa kà lọ́wọ́ wọn, ebi ẹ̀ náà fẹ́ sí sílẹ̀ nù.
Wọ́n ní mo yọ owó sẹ́yìn, wọ́n á ní epo.
Ìjẹ̀bú a máa ṣe báyìí ni.
Ìjẹ̀bú a máa ṣe bẹ́ẹ̀ o.
Ọlọ́gbọ̀n náà sọ̀rọ̀ pòwe.
Pé?
Dàbláù dàbláù.
Ó kọ̀ sọ ni ẹ̀kọ́ sì ni Ìjẹ̀bú ń ṣe. Torí tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀kọ́ sì wà kọ́ lélẹ̀ ìtara wà lé àwọn náà ni wọ́n ṣe.
Ayé bọ̀bọ̀.
Wọ́n á dẹ̀ bu pọ̀ṣẹ̀ tí yín fún yín.
Wọ́n á bu pọ́ṣọ́ bọ̀, ẹ bèrè lọ́wọ́ wọn pé ta ló ń kó ẹran jẹ.
Irọ́ tí n bá ń bò
Ẹ ní sùúrù.
Tá máa ń bọ̀ wọ́n ṣàwò bóyá ẹran ti rọ̀.
mo máa ní láti yẹ̀wò bóyá iyọ̀ wọnú ẹ̀ àbí magí wọnú ẹ̀.
Iyọ̀ wọnú àbí magí, bóyá ó dẹ̀ ti rọ̀.
Tí bá ti wò yẹn tán, tó bá tún ṣe díẹ̀, màá tún ní láti wò bóyá ó ti rọ̀ o.
Mélòó wà ní gbogbo
Tó bá tún wá ṣe díẹ̀, màá wá wò bóyá ó ti jiná dáadáa, ó ti tó dà. Tí má dẹ̀ ń dín náà, mo gbọ́dọ̀ yá wò báyìí, kì í ṣí wò bóyá ó jiná dénú.
Ó di mélòó? Ó di mẹ́rin.
Àǹtí Àdùfẹ́.
Ẹ́.
Àǹtí Àdùfẹ́.
Ṣá.
Àǹtí Àdùfẹ́.
Ṣá.
Ẹ̀mí ló mọ̀ pé yín.
Ẹ̀mẹ́tì ẹ̀ẹ́dógún ìtì ẹ̀ mọ́.
Ẹran mélòó gan lẹ wá rà nígbà tí yẹ pé ẹ̀ ń bo òkúta? Ẹran mélòó lẹ rà tẹ́ wá ní pé tẹ́ bá yẹ̀wò lẹ́kìnní ẹ jẹ́ wò, bẹ́ẹ̀ bá yẹ̀wò lẹ́kìnní ẹ jẹ́ wò, tọmọ sí wàánu lé ẹ́.
Tí n bá tún yẹ̀ wò, tí ò bá jiná, àwọn náà máa sọ pé iyọ̀ wọnú ẹ̀.
Ẹ jẹ́ ó jiná lẹ Ẹ jẹ́ ó jiná lẹ́nu wọn, ẹ má jẹ́ ó jiná lẹ́nu ẹ̀yin nìkan.
Magí ò wọnú ẹ̀. Ọmọ Complain ni kí la fẹ́ ṣe tó fẹ́ tọkùnrin lọ́rùn báyìí torí Ọlọ́run tó lè bá ṣe wọ́n ní kò jiná, tó bá tún tọ̀wọ̀ wọ́n tún ní tún ti jiná jù. Kí ni mo fẹ́ ṣe gan torí Ọlọ́run?
Ẹ tó ẹran wò ẹ ò pé ẹ wọ́n ní asokun obìnrin ilé ló tú, ẹ má ti tù lé.
Kí ni mo fẹ́ ṣe tó fẹ́ tẹ́ yín lọ́rùn gan torí Ọlọ́run?
Nígbà tẹ́ bá bu ẹran ẹ, nígbà bá bu ẹran ẹ tọ̀ wò, ẹ sì ráìsì ẹ tọ̀ wò, ọbẹ̀ ẹ tọ̀, ẹ̀yin kan ti yó látòrí iná.
Kí lè fẹ́ kí n ṣe gangan?
Wọ́n ti yó kọ́ tó ń jẹ́ tó délé.
Ṣé fẹ́ pa mí ni?
Ẹ má
Ṣé fẹ́ pa mí ni?
Ẹ má para yín.
Ah, kí ni mo fẹ́ ṣe fún yín gangan tó fẹ́ tẹ́ yín lọ́rùn?
Kódà ẹ má sunkún torí asunkún obìnrin báyìí wọ́n nílé ló máa ń tú, ẹ má tù studio.
Ẹ ṣé jàre.
Ó yá, kẹ́ ẹ tó tẹ̀ lọ, ibo là ń lọ náà?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ lọ lé àwọn ọkọ mi nìbọn, inú bí mi, mo ń lọ Ìbàdàn.
Ẹ máa pé ilé ọkọ lẹ́ padà sùn.
Mo lọ kí wọ́n Ìbàdàn.
Ìbàlẹ̀ sáfẹ́ wọkọ̀ lọ báyìí.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn mo ń lọ, inú bí mi tán torí Ìbàdàn iṣẹ́ kan ìsì.
DJ Babs, ẹ̀yin lè dẹ̀ fà o. Ah, ah, ẹ̀yin lè dẹ̀ fà o.
Ìbàdàn iṣẹ́ kan ìsì. Ọjọ́ tí mo lọ fẹ̀ náà.
Òwe tó dẹ̀ pa ní ìsìn, Ọ̀yọ́ náà pè wọ́n.
Bí Ọọ̀ni ọ̀fífẹ́ bá ṣe dẹrù fún mi lọ́tún nìdí fún mi lọ́sìn mi ìlọlé bàbá wọn rí kí bá bàbá wọn lé mi mọ nǹkan tí bàbá wọn máa wá kiri, mi mọ ohun tó máa ń wá ká.
Wọ́n lọ meeting palace ni wọ́n lọ talẹ̀. Ó yá, ẹ já lọ.
Akọ́dá ayé mo mọ̀ rí bá o.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ̀dá ayé mo mọ̀ rí bá o. Ìbà lọ́wọ́ Olódùmarè. Ẹ jẹ́ ríbà fọ́bà tó ní wá. Ọba tó pa àwọn ọmọ tó tún ní àmọ́ abẹ lọ́jọ́ sí tó ní.
Àdúpẹ́.
Ìlàyà aláwùrà tó dá wá sí. Ọba tí ò jáfẹ́ nìkẹ́ni sàwọ́ tí kábíyèsí Olódùmarè ọba. Mo wá fi kíkí Olódùmarè, mo fi kí gbogbo ọlọ́jọ́ bí ìtọ́kọ̀ ọjà lọ. Mrs. Ọmọwámọ̀ kí yín o. Àṣeyí sàmọ́dún lásẹ̀lẹ́dùmarè ọba Ajírọ́bà.
Àwọn ọlọ́jọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni, Ajírọ́bà, mo rí yín ní abẹ́wò.
Bẹ́ẹ̀ni.
Ọba mi òkè oníjà ìfẹ́lẹ́ yìí ṣàṣemọ́ lókè pẹ̀ nínú ayé ń bí. Ọba mi òkè awájẹ́ máa ṣe tẹ̀mí sí.
Àmì Ọlọ́run.
Evangelist Stephen, mo rí yín o. Ọlọ́jọ́ bíi ọjọ́ ìsinmi ìtọ́kọ̀ ọjà lọ ni bàbá mi àṣẹ ìsàmọ́dún àsàmọ́dún sẹ́mi sí.
Àmì, àmì, àmì Elédùmarè.
Ìwòye ọdún tó ń bọ̀, Gbogbo ohun tọkàn yín pò ògbẹ fún tẹ́tí ń bẹ̀lẹ̀ dùn màrè fún lọ́jọ́ tó ti pẹ́. Ọba mi òkè àfọdún tuntun yìí á fi ṣe àlékún oore.
Àmín Ọlọ́run.
Àlékún àlékún ọlá.
Àmín.
Àlékún ọrọ̀ tó pọ̀ rẹpẹtẹ.
Àmín Olódùmarè.
Ẹ̀mí gígùn wá ní fi yín sílẹ̀ nígbà kankan.
Àmín.
Àláfíà ara yín onídìí fi àfihàn gbogbo ọlọ́jọ́ bíi pátápátá láàkí pẹ́gbà ọdún ọjọ́ kan ni. Gbogbo ọmọ Ìbàdàn tí bá wà ń bẹ nínú ilé, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ọmọ Olúyọ̀lé ẹ̀já màrèlé bàbá àti ẹyẹ tó bí yín ní ọmọ. Ìbàdàn mẹ́sì àgọ́ nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá alágbára jaya ẹ̀jáyà ní ìlú Ìbíkúnlé. Olódògbò kẹrin lójú ogun ní ìlú Látọ̀sà. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn májà májà, Ìbàdàn májà májà bí ìtọ́jà ajá sí o. Èyí tó jà ládùúgbò gbogbo ní ogun ni. Ìbàdàn ẹ bá ní sọ̀rẹ́ àìmúnilọ sójú ogun bẹ̀rẹ̀ kó tó wọ̀ nílé Olúyọ̀lé omi ẹlẹ́yẹlé lèyí tí tẹ̀rù tọmọ pọ̀ mọ́ àṣejìrẹ́ lómi àbùmọ́ àbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn nílé bàbá tó bí yín ní ọmọ igbó sùúrù tẹ̀rí ní bàbá wọn tí ń bó ológun òkè rabata sani bàbá yín tí ń bá wọn bá àsábà rí o ọmọ ológun oníkàrẹ́ èmi náà oníkàrẹ́ ọ̀rẹ́ mi.
Ìbàdàn lẹ́ ń kí báyìí.
Àgọ́ nílò Olúyọ̀lé ọmọ ẹlẹ́yẹlé lèyí tí tẹ̀rù tọmọ pọ̀mù nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ni. Ike ọmọ kéèmí òjò tọ́ya mo ní ẹ má ṣẹgbẹ́ mi fọ́yà.
Gbogbo ọmọ Ìbàdàn.
Gọ̀nàpọ̀ ẹ̀yìn mi òjò tó sá mo ní ẹ má ṣẹgbẹ́ mi fọ́sà aláwẹ̀ rárá. Ọmọ kẹ́ òun wádìí kẹ́ àmúṣẹ̀yẹ ike òun wádìí kẹ́ àmúṣẹ̀yẹ kò wá sí bá ti wálé ayé ń bí o kò sí bá ti wálé ayé tá ní lárùn kankan lára.
Bẹ́ẹ̀ni.
Ìjàgbọ́rọ̀ tẹ̀rí ń làrùn Ìbàdàn. Ìbàdàn ọmọ lẹ́yẹ̀lẹ́ lóòní mórí bá lóòní mórí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní àmọ́. Ìjọba ẹ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ́ tàbí kejì ni ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio àwọn bàbá yín kéèkìlẹ̀ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín, bí wọ́n bá bí yín o pẹ́tà ní kéwì àdùn sí yín ní etí bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Center èmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Ha, àǹtí Àdùfẹ́, kẹ́ tó dìde, ẹ ti lọ bàdé, ẹ ti dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ̀ kan mo wá fẹ́ bẹ̀.
Mílẹ̀ á fẹ́ràn mi.
Ìran yín ṣe.
Tọ̀.
Mo fẹ́ bẹ̀bẹ̀ ni.
Torí ìní lọ, mo rò pé lé àwọn DJ Babs lẹ́fẹ́ ní kí n jọ kí n lọ.
Ẹ bá ń dáná fún wọn lálẹ́, ẹ má ro tiwa wọn.
Ah, wàhálà ẹ̀ tóbi lọ́wọ́ mi.
Ẹ má ro tiwa wọn.
Ah.
Bọ́ níbẹ̀.
Torí èèyàn ò ní tú mi láṣọ gbangba kó lóun fẹ́ daṣọ bò ń kọ̀rọ̀.
Mi bá ní ro tiwa wọn náà ni ẹ̀yin èmi yóò pa èmi náà láàyè wọ́n mọ̀ pé mi lálẹ́ pé ṣé mo ní táǹtí Àdùfẹ́ ṣe o.
Ah, ó máa da kéèyàn máa lẹ́ni téèyàn máa ń tijú ẹ̀.
Ẹ má bá ń ro tiwa wọn.
Ó máa da kéèyàn máa lẹ́ni téèyàn máa ń tijú ẹ̀. If not so, mo ti sọ lálẹ́ pé ah, ìtọ̀ mọ́nàmọ́ná ìtọ̀ mọ́nàmọ́ná òun ni wọ́n kàlà tó rù mọ́jú.
Ẹ bá ń ro àmàlà tó fẹ́lẹ́ fún
Mo máa ń bi wọ́n pé ṣé ẹ ti gbọ́tọ̀ mọ́nàmọ́ná? Wọ́n ní àwọn kẹ̀ àwọn ò gbọ́ wọn pàtọ́ mọ́nàmọ́ná ń jẹ̀bù wọn ń pa ń jẹ̀bù. Mo ti sọ fún mo ti sọ sọ́kàn mi pé torí ẹ̀ ṣì ń ṣe dáadáa nulẹ̀ lẹ̀ ṣe mọ nǹkan tó ń jẹ́ tọ̀ mọ́nàmọ́ná.
Àbí?
Tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, ẹ mọ ohun tó ń pè ní mọ́nàmọ́ná.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ ti gbẹ́bẹ̀ wọn báyìí?
Ẹ torí ti yín.
Ẹ ṣeun.
Tẹ́lẹ̀ mo ti ní ẹ̀fọ́ ni máa rò fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ pepper soup.
Ah,
Mo ti wò pé tí bá tẹ̀ máa fún wọn lóúnjẹ lálẹ́, pepper soup ni máa fún wọn.
Yóò mú gàrí tì.
Ah, Ọlọ́run ò ní jẹ́ pepper soup. Pepper soup ló rìn. Mo ti wò pé òun ni máa ṣe fún wọn lálẹ́.
Àbí?
Ṣùgbọ́n torí pé ẹ ti bẹ̀bẹ̀, ẹ̀fọ́ tó dáa pẹ̀lú epo.
Bẹ́ẹ̀ni.
Epo lóòrùn nífi bá wọn ro ẹ̀fọ́.
Òun lẹ ti gbọ́ yẹn o. Tí ẹ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ kàn sí àǹtí Àdùfẹ́ Akéwì láàrin iléeṣẹ́ QH Radio níbí. Nígbà tán tí ẹ ti gbọ́ ẹ̀bẹ̀ DJ Babs, ẹ̀yin náà ẹ mọ̀ wà tí wọ́n fi fèwé pa yín mọ́.
Kọ́ tún kọjá iye wọn.
Mo ti jẹ́ tù báyìí. Tó bá ti jẹ́ bí ọ
Ó lóúnjẹ dé. Ẹ kó tó di pé àmọ́ bọ́sẹ̀ agbami ètò gbọ́n tẹ́ ti wà lórí ìlà tẹ̀ ń gbọ́ wa, ìforúkọ ìránṣẹ́ òkú mọ̀dí pé àkẹ́ nìkan tá a fi ń kẹ́ nìkan.
Bẹ́ẹ̀ni.
Lápá bí àgbà bàbí lọ sí abala tí a ti ṣe ìpolówó, tábà ti polówó ọjà tán báyìí, á kí gbogbo ara lé tí wọ́n ń gbọ́ wa pátápátá kó tó di pé a bọ́ sí agbami ètò QH Radio náà lákòókò wà lórílẹ̀‐èdè Ghana níbí. À ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA.
Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ni, ìlera yín ni ó jọ ló jẹ gbogbo wa lógún. Ọlọ́run jẹ́ kí gbogbo wa kára ìsàn láṣẹ Èdùmàrè.
Ní àṣẹ o.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò current affairs. Wọ́n ti ní bàbá ti dé ìdíṣẹ́ báyìí, ṣíṣe ni à ń ṣe. DJ Babs J.
Bàbá.
Kí a kí àwọn tí wọ́n ti wà lórí ìlà tí Tí wọ́n ń kọ́ wa.
Ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ti dé.
Ọ̀túnba tí wọ́n bí wọ́n sọ pé welcome back on board.
Ẹ ṣé, bàbá.
Ọ̀túnba ló fẹ́ ní àwọn náà fẹ́ máa gba yanyan, ṣùgbọ́n tí màmí wọ̀ bá tí ì fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Mr Seun láti Agége, Agége lọ̀gá wa, àwọn náà kí wá pé ẹ káàbọ̀ padà sí orí ètò.
Jagunnu.
Jagun Jagun náà ti wà lórí ètò, wọn kí wa. Bẹ́ẹ̀ náà ni Mr Samuel láti Dubai, wọ́n kí wa pé wọ́n ní a kí yín o, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn náà ń kí wa láti bí a ti rí àtẹ̀jíṣẹ́ wọn. Àǹtí Níkẹ́ láti Chicago, àwọn náà wọ́n ní mo kí gbogbo ilé, Alhaji Ayébọ̀bọ̀, àǹtí Adùfẹ́, DJ Babs J àti gbogbo Kíwé family, ẹ kú ọjọ́ mẹ́ta. Wọn làwọn kí gbogbo wa, àǹtí Níkẹ́ láti Chicago. Bẹ́ẹ̀ náà ni great grandma láti òkè, wọn kí wa pé ẹ káàbọ̀ sí abala apá kejì. Great grandma, DJ Babs J, bá kí great grandma o.
Ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀ mà.
Gbogbo ẹ̀yin tí ẹ ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ náà ni à ń kí. Ẹ Ajé Quadri, ẹ̀kọ́ àṣàlẹ̀ ń bẹ̀ o. Ayébọ̀bọ̀, DJ Babs J, Sister Dùfẹ́ Iléwé àti gbogbo ilé àti family, mo kí yín o. Mr Seun Àjùmọ̀bí láti New York State, USA, Silent listener, a kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Bí a bá ṣe rí àtẹ̀jíṣẹ́ náà ni Evangelist Stephen, wọ́n ní ẹ̀kọ́ ètò, Ayébọ̀bọ̀, DJ Babs J sir.
Ẹ káàbọ̀ bàbá.
Evangelist Stephen, ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí ìjẹta, lágbára Ọlọ́run, ọ̀pọ̀ ọdún lẹ́ṣẹ̀ o. Èyí tí ẹ ṣe lọ́dún tó mọ̀ yóò tún ju bí tí ẹ wà lélẹ́yìí lọ lágbára Ọlọ́run. Ẹ ní máa sàárè àwọn ọmọ yín.
Àmín o.
Ẹ ní máa sàárè ìyàwó, àwọn òbí ò ní máa sàárè yín. Látàpá àbí náà, àkí mi ò rí orúkọ ìbọn wọn kọ "Welcome back again, sir." Ẹ tó fi ránṣẹ́, wọ́n ti mọ̀ pé lẹ́tà wọn ni mo kà. Ìgò mi kí ẹ fẹ́ fi ìgò mi ṣe? Wọ́n fi orúkọ ránṣẹ́. Ah, ah, kò tí ì dọ̀rọ̀ ògo. Ẹ má fi ọ̀rọ̀ sí DJ Babs J lẹ́nu.
Àmì ìkúkú sọ̀rọ̀.
Ẹ má fi ọ̀rọ̀ ṣe é rí ẹ̀yin nu Ọlọ́run ti forúkọ ránṣẹ́.
Ẹni pé mi ò sọ ẹni.
Mr Adéwùmí láti Chicago.
Láti Chicago. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti forúkọ wọn ránṣẹ́. Kò tí ì dọ̀rọ̀ ògo. Ẹ má fọ̀rọ̀ sí DJ Babs J lẹ́nu, ẹ jọ. Àyílẹ̀ yìí wọ́n sọ pé wẹ́, ok, ilé Alhaji nìkan ni wọ́n ní ìyẹn. Ok, welcome, welcome to part two, Chief Mrs Adebola Harrison Ọbáfẹ́mi, Yèyé mòfin gbogbo Kiwage
Harrison Ọbáfẹ́mi. Yányá.
láti UK. Èyí tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ pè náà nù.
Ẹ tèmi náà dúró.
Sọ bẹ́ẹ̀ ṣe kọ́ àárín yẹn ṣe kí mo dákẹ́, ẹ jẹ́ n tún pè dáadáa.
Tèmi náà fẹ́ pè nìyẹn.
Welcome to part two, Chief Mrs Adebola Harrison Ọbáfẹ́mi, Yèyé mòfin gbogbo QH láti UK.
Yányá.
Wọ́n ní mo yànda yányán tù fún Ọ̀túnba. Ó yẹ ìpàtẹ́wọ́ fún mọ́mí wa. Wọ́n láwọn yànda bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ́, àwọn ni wọ́n ní yányán.
Àwọn ni wọ́n ní yányán.
So Ọ̀túnba ló ní yányán tù.
Kò tú yẹ.
Ẹ̀hẹ́n. So ẹ̀ tí wàá gba wá yẹn báyìí yóò múra o.
Àwọn ni wọ́n àwọn ni wọ́n ti ní one.
Torí mọ́mí Àwọn kọ́ ni àwọn ni yányán.
Yányán. Yányán one, yányán two.
Yányán Two wà, àwọn ni yányán.
So wọ́n làwọn ti yọ̀ǹda. Mọ́mí wa, ẹ pè fún wa. Ọ̀tún wa náà ti gbọ́ báyìí pé ẹ ti yọ̀ǹda fún wọn. Mọ́mí wa, mọ́mí Susan, wọ́n ní ẹ kú ètò alájẹ sa àti gbogbo ilé. Mrs Susan, àwọn ni wọ́n ń kí wa. Ẹ kú ètò alájẹ sa àti gbogbo ilé o, Mrs Susan, àti rí àtẹ̀jíṣẹ́ wọn.
Ẹ káàbọ̀.
Bí message bá ṣe ń wọlé, mo kí gbogbo ilé o. Ayé mighty, DJ Babs J, àǹtí Àdùfẹ́, you are all wonderful. Mo kí Alhaji ìtẹ̀síwájú náà, Grandma Busari láti Canada, ẹ kú ètò. Gbogbo yín la kí bí a ṣe ń rí àtẹ̀jíṣẹ́. Ẹ káàbọ̀ padà, Lady Àjọkẹ́ Giwa David, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mọ́mi wà, bí àtẹ̀jíṣẹ́ bá ṣe ń wọlé náà ni a ó mọ̀ kí gbogbo wa. Ẹ kú ètò ayébọ̀bọ̀, ẹ kú àtúnṣe, Mrs Akọmọláfẹ́ láti Exeter, UK. Àtúnṣe tán ni mo ṣe ní pé mo tètè bí àǹtí Àdùfẹ́ kan fún ilé oúnjẹ alẹ́. Ẹ kí wọ́n pé wọ́n ṣe.
Ẹ ṣe gan ma o.
Torí
Ibi àárọ̀, ibi ọ̀sán, ibi alẹ́ òde parí.
Okun la fi ń gbé tìta.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Àdùfẹ́ sì gùdù nù kí ni pé mọ́ fún wọn lóúnjẹ, wọ́n mọ̀ mọ́ ni kò ní í dáná.
Kò ní dáná ni.
Ọ̀túnba ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ padà o.
Ẹ ok.
Ọ̀túnba gbogbo QH.
Gbogbo QH Radio.
Ọ̀túnba ti sọ pé "Thanks for giving me yányán too, I love it."
Yányán.
So àwa ṣẹ̀ṣẹ̀ kí Ọ̀túnba bá wíyá, Ọ̀túnba ti wọlé. Ó yá.
Ẹ kí wọn. Ẹ kí wọn.
Ọ̀túnba QH wọ́n ti wọlé.
H Radio. Yányán tù.
Ahan, ó ti dà báyìí. Látàpá bíi ohun tá a mú wá, ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni a mú wá, pé wọ́n ti sọ pé nígbà tá a bá ti jọ ń ké gbàjarè báyìí pé àwọn tí wọ́n ń bẹ níbẹ̀ tí wọ́n jó lórí wọ́n á máa gbọ́. Tá a bá ti dákẹ́ bí àṣà Yorùbá, ẹ má bínú kó dàbí òwe lẹ́yìn lọ́dọ̀ ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa, wọ́n ní bàbá ṣe ń dákẹ́ tara wa àbá dákẹ́, ṣùgbọ́n tá a bá ti ń ké gbàjarè jáde báyìí, mo ní bóyá alamọ̀ ẹ́ ké gbogbo èyí bá a ṣe máa ń ké gbàjarè, DJ Babs J, ó kún débi tó yẹ kó dé.
Tara ma bàbá dákẹ́. Mo ń gbọ́ yín bàbá. Bẹ́ẹ̀ ni o.
Tá a bá rò bẹ́ẹ̀ pé kò débi tó yẹ kó dé, ẹ já sọ ohun tó lù mọ́ ohun tí ó lù tí ò lù mọ́fìn ní orí rédíò.
Ah, bàbá.
Ẹ máa rí pé ọjọ́ kejì lẹ́tà máa dé ọ́fíìsì wa níbí. Ọ̀la ṣe máa ń sọ pé bàbá ti ń gbé wá báyìí, ẹ jẹ́ ká máa ké gbàjarè jáde. Nínú wa ṣe máa ń dùn fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé wa pátápátá ìpè bàbá ṣe ń gbé wá nílẹ̀ ń bá wa dá sí ìfẹ́ tí ẹni síléeṣẹ́ QH Radio. Ọba òkè kò ní paná fẹ́ àárín wa.
Àmì o, àmì o, àmì o.
Ohun tí a gbé wá tí àjọ máa gbé yẹ̀wò, ọ̀rọ̀ ọ̀nà bíi mẹ́ta náà ni a gbé wá. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà ni pé lórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè, President Bola Ahmed Tinubu, òun ni àkọ́kọ́ gbé yẹ̀wò.
Káfàtà.
DJ Babs J, gbogbo ẹni tí a bá ti ń wọlé pátápátá, ẹ máa bá wa fi ọkàn bá lọ torí ohun tí a máa dá sí ó máa pọ̀ nígbà tá a bá ti ṣe ojú òpólẹ̀.
Bàbá.
Ǹjẹ́ nígbà tí ààrẹ orílẹ̀-èdè tí wọ́n ti gba ọ̀pá àṣẹ láti máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ báwo ni orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ní àkókò yìí? Ọ̀pọ̀lọpọ̀ wa, ibi tá a máa gbẹ́nu kọ náà ni pé orílẹ̀-èdè Nàìjíríà kò fara rọ. Ìyẹn ni pé ara ń ni ará ìlú. Bẹ́ẹ̀ àwọn kan ara ọ̀kan náà tí ó sọ pé ìjọba orí Bọ́lá Ahmed Tinubu, ìjọba ti wà ní, torí pé bàbá gúnyán nínú ewé tá a ro kà nínú ẹ tá a ro fọ́ nínú èpo ẹ̀pà ẹ̀ tí ó yòyó kúkú yó. Àwọn tó ń yó nísìn, wọ́n mọ ibi tí àwọn ti ń gbà tí wọ́n ti ń yó.
Bẹ́ẹ̀ ni o, wọ́n mọ̀nà tó ń gbà tó
tó ti ń gbà tó ti ń yó ní àkókò yìí. Ohun tí àkọ́kọ́ gbéyẹ̀wò, DJ Babs J, tó àmọ́ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ẹ bá a mú báírò àti pen, ìwé yín kájọ máa kọ́lẹ̀ torí ọ̀nà mẹ́ta ni a máa gbé ètò yìí gbà. Alákọ̀ọ́kọ́ náà ni bàbá wa, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, nígbà tó ti gba ọ̀pá àṣẹ tó ti ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà títí di àkókò yìí, ǹjẹ́ ibi tí wọ́n ń wa ọkọ̀ lọ, ṣébi eré ni wọ́n ń wa ọkọ̀ yìí lọ ni, àbáwọn gan tí wọ́n ń wa ọkọ̀ gan, àbí kò yé wọn, àbí kí wọ́n dúró láti máa wa ọkọ̀ yìí torí pé àwọn tí ń bẹ nú ọkọ̀, torí bí ìmáa ń travel tẹ́yìn sì wà nú ọkọ̀ tí driver ń wọkọ̀ tí ebi ń pa àwọn èèyàn, ṣé kò ní pa ọmọ driver pa driver wà o, ebi ń pa wà o, jẹ́ ká bọ́lẹ̀ ká sọ ká wá nǹkan jẹ.
Ká wá nǹkan jẹ.
So ìjẹ́ ibi tí wọ́n ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ, ǹjẹ́ ṣébi tó rọrùn ni? Níbo ni wọ́n mọ̀rọ̀ ìlọ náà ni wípé pẹ̀lú ibi tí wọ́n ń tukọ̀ lọ yìí, tí a dẹ̀ ti ń gbọ́ awuyewuye lọ́tún lọ́sì látàrí pé ọmọ wọn wọ́n ti àwọn ti ń jáde pé ó fẹ́ gbégbá ìbò gómìnà ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State. Ǹjẹ́ ṣé bàbá ń ṣe dáadáa láti di pé káwọn yẹn tiẹ̀ dìde fọmọ wọn láti gbígbá ìbò ti Lagos State, àbí kò ṣe dáadáa? Ǹjẹ́ ṣé àwọn yẹn tiẹ̀ ṣe tán láti gbọmọ wọlé pé bàbá ń ṣèjọba, ọmọ náà ń ṣe, ọmọ náà fẹ́ ṣèjọba? Ṣùgbọ́n ọmọ ìjà gbàgbé díje bàbá nígbà tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń ṣèjọba, àwọn èèyàn mẹ́nu bà wọ́n ní ṣe bọ́mọ rẹ̀ náà ṣe Ìjọba.
Ìjọba, bẹ́ẹ̀ ni.
La ọ̀dọ̀ tiẹ̀, àwa wò pé n tó ṣẹlẹ̀ lánàá, ó lè mọ́ rí bẹ́ẹ̀ lónìí. Ká kọ́kọ́ mu láti apá abẹ yẹn. Ǹjẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu ṣó ti ń rọ àwọn èèyàn lọ́rùn? Ó dà pé àǹtí àlùfẹ́ ò kọjá àyè wọn ní táwọn yẹn.
Ẹ fi wọ́n lẹ̀.
Ǹjẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé wọ́n ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa bí níbi tá a bá dé yìí? Ǹjẹ́ bó ṣe ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ti awuyewuye ọmọ wọn tí ó di pé òun náà ló ń fẹ́ tukọ̀ ìpínlẹ̀ Èkó, ǹjẹ́ kí ni àbájáde àwọn èèyàn? Ṣé wọ́n fọwọ́ sí láti kó nà bẹ̀rẹ̀ láti kó fẹ́ tukọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó ni? Àbí ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ láti apá àti bí kó tó di pé àbọ̀ sí ti apá ìwé tàtúmọ̀.
Ẹ ṣe olóòtú tẹ́rí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ń ṣe ọ̀rọ̀ tá a máa máa gbà bí ẹni gbàgbọ́ ọtí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa pátápátá la rí bí ìgboro ṣe rí, ìgboro dàrú.
Ìyẹn bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí.
Bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí.
Ó jẹ́ kẹjẹ rántí olórin ẹ̀yìn díje tiẹ̀ ní ẹ̀mọ́ ẹ̀ tó kọrin ìgboro ti dàrú.
Bẹ́ẹ̀ ni, Clever J ló kọ.
Gbogbo yín ẹ fẹ́ máa ó kẹta wá dẹ̀wọ̀n gbẹ̀yìn díje Babji, ìgboro tó ti dàrú bó ṣe dàrú.
Kò tí dàrú bó ṣe dàrú, ìgboro ṣe dàrú finally báyìí.
Ráìsì ò tí wọ́n gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ìgboro ṣe dàrú finally báyìí ni. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹnì kan ló mọ̀ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ ti kọrin Wàsíù mọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹnìkan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni, ìgboro ti dàrú, ẹnì kan dẹ̀ ló mọ̀ ní tó wà nílẹ̀ yìí.
Ẹnìkan ló mọ̀.
Ṣé rí àwọn èèyàn kan máa wò pé bóyá àmọ́ tá à ń sọ àbámọ̀
Ṣé kí wàá ṣe gba lówó kan báyìí, ẹni kan ló mọ̀.
Ẹnì kan ló mọ̀, gbogbo akọ́ ló kàn o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kì í ṣe gbogbo yan o.
Láti China, Mr Rafiu Ismaila, wọ́n ní pé ẹ kú ètò ní iléeṣẹ́ QH Radio. Ẹ káàbọ̀, Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀, bàbá. Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣe gbogbo èèyàn ló kàn.
Ẹ ṣe àwò.
Ẹnì kan ló mọ̀.
ló Mọ̀.
Ìdí mo fi sọ pé ẹnì kan ló mọ̀ ni pé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọn ò mọ̀ lára bóyá ìjọba kan àbí ìjọba kọ̀ọ̀kan.
Pé bíjọ bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, àwọn kò mọ̀ lára pé ara ń ní àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. Wọn ò mọ̀ lára bóyá ara ní àwọn èèyàn kan. Ìbọn àmọ́ tó wà bẹ́ẹ̀ ni pé tí a bá jókòó ká wò dáadáa, ká wò pé irú ìjọba wo là ń ṣe yìí, ká wò pé irú ìjọba àwọn èèyàn wo là ń ṣe yìí. Àwọn èèyàn wọ́n á believe wípé ìjọba tó dáa ni. Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ dáadáa kó lè bá yé wa. Àwọn èèyàn tí nǹkan ń ṣe, tí wọn ò rébi, tí ebi ń pa, tí wọn ò ríṣẹ́ ṣe,
Àwọn èèyàn tí ebi ń pa tí wọn ò ríṣẹ́ ṣe.
Wọ́n pọ̀ ju àwọn tí wọ́n rí ṣe lọ.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ṣé wá ráwọn tí wọn ò rí ṣe yẹn, àwọn tí wọ́n rí ṣe yẹn, àwọn wùwà wípé kò kan àwọn.
Kò kàn yé.
Àwọn ò pọ̀ tó
àwọn tí wọ́n ríṣẹ́ ṣe.
Ṣe o.
Ibi tí n ti gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé ló ń graduate tó yẹ pé òbí tọ́ wọn láti kékeré títí dàgbà, nígbà tó tún parí yunifásitì wọn tán, serve ìjọba tán, tán síjọba tán, wọ́n padà jókòó sílé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n padà jókòó sílé ni. Ẹ bọ̀bọ̀ ṣẹ́rí ọ̀rọ̀ yìí, òun wá ní wípé àwọn tí wọn ò wá ríṣẹ́ ṣe yẹn, tí wọn ò róúnjẹ jẹ, kàkà kí wọ́n wá dúró sórí ilé ni wọ́n ń pé ààrùn jẹjẹ bí ń pa wá, àwọn yìí kan náà lọ́ máa wu ìwà tí ó yẹ kí àwọn olówó
Ká máa wò.
Kọ́ máa wù, tó yẹ kọ́ máa wù. Àwọn tí wọn ò róúnjẹ jẹ gangan náà lọ́ wá ń wu ìwà yẹn.
Ìwà tó yẹ káwọn olówó máa wù, àwọn náà wà ń wù ú.
Àwọn lọ́wọ́ ń wù nítorí ẹ̀rẹ́ lòmíì Ẹ̀rẹ́ lòmíì kò tó kan o, kò jẹun àárọ̀ o, kò ṣe kan o, àmọ́ ẹ máa rí wípé ó lè bọ́ sórí social media ń sìn kó bẹ̀rẹ̀ sí ní lo fake life.
Ẹ ṣe àwò. Pé òun live large.
Òun live large, òun nígbà òun láwo.
Ebi dẹ̀ ń panú.
Ebi dẹ̀ ń panú. Ẹ wá ráwọn tí wọ́n lówó yẹn, ẹ ní rí wọn kọ́ pariwo torí wọn ò fẹ́ gbé ọ̀rọ̀ ara wọn jáde.
Mo ti ń di ọ̀rọ̀ yín mú báyìí.
Nígbà tí irú àwọn tí wọn ò lówó tó jẹ́ pé wọ́n ẹ mọ̀ wọ́n pé wọn ò lówó, but ẹ rí pé ó lóun live large, ó ń ṣe gbogbo ẹ̀, Ìjọba wa wá confusing pé ṣẹ̀bẹ́ ló lówó, owó sí nínú ìlú, ṣèbí èèyàn báyìí ló ṣe lọ ṣe báyìí. Even gan èèyàn tó lówó, senator gan ò tó bẹ́ẹ̀ láti sọ pé òun ra nǹkan báyìí. Nígbà tẹ́ rí èèyàn kan tí ebi ń pa, táwọn ará ilé ẹ̀gbọ́n mọ̀ pé ebi ń pa, tó bọ́ sórí social media tó lóun ṣe ra Benz GLK.
Torí pé ó fẹ́ ní followers.
Kìtẹ́ ṣe torí pé fẹ́ ní fọ́, òun náà ṣàfẹ́ live
fake life.
Fake life. Tọ́dẹ̀ rí pé ó gbé síbẹ̀, ó ṣe gbogbo ẹ̀, àmọ́ ẹni tó ń hẹ́n owó ńlá, tó jẹ́ pé owó ńlá ń wọlé fún, kò gbé sórí social media pé òun ṣe ra GLK, kò gbé sórí social media pé òun ṣe kíni, ó rà ń live low key life ẹ̀. Most of them ló pọ̀ jù, àwọn tó ń live fake life yẹn. At the end of the day, ẹ wá believe, ẹ wá rò bóyá ìjọba máa believe àwọn tí wọ́n ń jáde pé ebi ń pa wọn.
Ibi tí mo ti fẹ́ béèrè question kan lọ́wọ́ yẹn ni, ǹjẹ́ ṣé ìjọba àpapọ̀, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ṣé tiẹ̀ believe pé ibi tí ẹ̀ ń pa àwọn èèyàn?
That is it, because àwọn tó yẹ kó pariwo jáde gan, wọn ò pariwo jáde, wọ́n ń live fake life.
Ọ̀pọ̀lọpọ̀ sì làwọn ọ̀dọ́.
Ibẹ̀ ni gangan ni mò ń mọ̀rọ̀ lọ. Àwọn ọ̀dọ́ tó yẹ kó jáde, kó yẹ kó jáde, kó jẹ́ kí wọ́n mọ̀ pé ebi ń pa wá, àríṣẹ́ṣe, àríkànṣe.
Tó yẹ kán fi ẹ̀hónú hàn.
Most of them, fake life ló ń live.
Ǹjẹ́ èmi kò ń fi ẹ̀hónú hàn kó tó di wọ́n sọ pé tí àwọn ò bá rí changes, àwọn tó jáde ní 1st October?
Ẹ wọ́n sọ.
Àti dákẹ́ báyìí.
Àti dákẹ́ o.
Ìyẹn ni pé jíjáde táwọn ọ̀dọ́ ò jáde mọ́ yẹn, ara ti tù wá nìyẹn.
Ara ti tù wá.
Bẹ́ẹ̀ lọ́rọ̀ tù wá.
Èmi ò
Ibẹ̀ ni mo ti ń mú ọ̀rọ̀ yín jáde.
Ṣe rí ọ̀rọ̀ yìí pé ká wá padà sórí question yín pé ṣé ìjọba tiẹ̀ mọ̀ bóyá ara ń ni àwọn èèyàn rárá, òun ni pé ìjọba mọ̀ pé ara ń ni àwọn èèyàn.
Ìjọba má para ní àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ìjọba mọ̀ wípé ara ń ni àwọn èèyàn gan. Àwọn èèyàn ń kérora, wọ́n mọ̀. Tọ́ba láwọn ò mọ̀, irọ́ ló ń pa. Tí a bá sọ pé wọn ò mọ̀, irọ́ la pa. Wọ́n mọ̀, àmọ́ àwọn tó yẹ kó support pé ara ni wá o, kinní kan kinní kan o, wọn ò lè jáde kó sọ̀rọ̀ torí pé wọ́n, most of them, wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn ò lè sọ dodo.
Wọ́n lè sòdodo mọ́.
Wọ́n dẹ̀ ti àwọn most another majority of them, wọ́n live fake life. So kò jẹ́ kí government believe in tán yányán pé má jẹ́ lo yányán kì í má gbà ní wàhálà. Wọn ò jẹ́ kí government believe in general pé really àwọn èèyàn ń suffer, àwọn ebi ń pa àwọn èèyàn.
Nítorí pé ibi táwọn youth kan bá ti ń pariwo, lẹ́ẹ̀mọ́ àwọn ọ̀dọ́ kan náà tó ń tó lẹ́yìn àwọn ìjọba kan ń gba owó.
Pariwo. Tọ́ máa dìde tọ́ máa sọ pé, tọ́ máa sọ fún yín pé tó bá yá yín, ẹ lọ wá ṣẹ̀ṣì.
Iṣẹ́ yẹn náà wà dáa.
Meanwhile, àwọn believe pé fake life táwọn live yẹn ló yẹ kí everybody náà máa live.
Minimum wages lásán tí kán ní kíjọba máa san 70,000, wọ́n ti wọ́n ń ronú ẹ̀ lọ́wọ́.
Wọ́n ń ronú ẹ̀ o.
Wọ́n ń ronú láti sign minimum wage 70,000. Meanwhile, ẹ̀mọye tẹ́ ẹ̀ ń ná lójoojúmọ́, ẹ̀mọye tẹ́ ẹ̀ ń kó pamọ́.
Tẹ́ ń kó pamọ́ o.
70 yẹn gan tán bá sign ẹ̀ tí wọ́n ń san sótò nǹkan kan, wọ́n ń ta rice olókùúta ní 100,000. Ẹ jẹ́ ń sọ bẹ́ẹ̀ torí tí wọ́n ń ta rice 100,000, ayọ́dà pé rice olókùúta ₦100,000.
Kábọ̀sibọ̀sí èyí tí ó wà lókùúta.
Ẹnìkan dẹ̀ wọ́n dẹ̀ ń gba 70,000 ọmọ mẹ́rin, ìyàwó, owó ilé, gbogbo ẹ̀ wà ń bẹ̀, wọn àti ìsáyìn ẹ̀ gan, wọ́n ń ronú ẹ̀.
Wọ́n ń ronú ẹ̀. Ayé bọ̀bọ̀ ṣẹ́rí, ebi ń pa àwọn èèyàn lóòótọ́.
Ebi ń pa àwọn èèyàn.
Ìjọba dẹ̀ mọ̀ sí, àmọ́ ọ̀rọ̀ tiwa ni wípé ẹni tó àwọn tó yẹ kó jáde kó fẹ̀hónú wọn, wọn ò tí ì ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. Ṣẹ́rí, mò ń gbàdúrà wípé kí ebi yẹn kó pa àwọn èèyàn tẹ́bi yẹn ń pa débi wípé ó máa tó stage kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọlé àwọn politician lọ.
Díje bàbá tó ń jẹ́ mọ́ pé nǹkan kan máa ń bà mí lọ́kàn jẹ́.
Kí ni?
Mo ti máa ń sọ lórí ètò tàbá tí ń ṣètò báyìí pé tí n bá wo TV ń gbà mí, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń pa mí lẹ́kùn.
Kí ló fà? Kí lè rí tó
Irú àná nísìnyí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, mi ò mọ ibi tán lọ tí wọ́n lọ tí wọ́n gbá bọ̀ ń bẹ́ẹ̀. Àdẹ̀rẹ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n dúró tán ń pàtẹ́wọ́.
Tán pàtẹ́wọ́.
Ìgbà tí Governor dé, wọ́n ń sáré tẹ̀lé mọ́tò governor, wọ́n ń káwọ́ sókè.
Ìjẹ̀ṣà ti ríra wọn bẹ́ẹ̀ pé ọjọ́ ọ̀la wọn ò lè dá a mọ́ ni.
Situation tí wọ́n fi wọ́n sí ni.
Ọmọ family governor mélòó ló ń sáré tẹ̀lé mọ́tò tó ń káwọ́ sókè?
Ayé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, situation tó fi wọ́n sí ni.
Bẹ́ẹ̀ náà nípínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ náà nípínlẹ̀ Ọ̀yọ́.
Situation yẹn dẹ̀ kẹ̀rí, àwọn fúnra wọn náà lọ lè gbàra wọn lẹ̀ o, kò sẹ́ni tó lè gbà wọ́n lẹ̀.
Ìgbà wo la tó fẹ́ ṣe yẹn?
Ibẹ̀ yẹn náà mo mọ̀rọ̀ lọ pé àmọ́ àwọn èèyàn yóò believe wípé àwọn lè débi tí governor yẹn dé.
Ohun tẹ́ bá wa dá sí pọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa, ẹ máa bá wa mú nǹkan kẹ́ bá a kọ́ lẹ̀ torí ọ̀nà mẹ́ta là ń gbọ́rọ̀ gbà.
Ayé tí governor Ọ̀ṣun tẹ̀ sọ yẹn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sáré kiri, ká ní pé àwọn èèyàn fẹ̀hónú hàn nílùú bí ẹ yẹn tí governor wọlé, tó gbé placard, tó jẹ́ kó mọ̀ wípé ebi ń pa àwọn.
Gbogbo tẹ́ ń ṣe yìí à níbẹ̀.
Gbogbo tẹ́ à ní ìdẹ̀.
Ẹ lọ wá kan ṣe.
Àwọn wọn á sit right.
Àwọn media gan àwọn media gan máa gbé ojú gan àti governor padà lọlé.
Òun ní irú àwọn tí mò ń sọ yìí, Òun ní irú àwọn nǹkan tí mò ń sọ yìí wípé àwọn tó yẹ kó jà, fake life ló ń live.
Àwọn tó yẹ kán jà, fake life ni wọ́n ń live.
Torí ẹ worú àwọn yẹn ń sìn, wọ́n á wá délé ń sìn, kò sóúnjẹ lé, kò sí kankan lé. Bó dẹ̀ ṣe wà ní líìkì náà ló wà ń gbàǹjà. Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yìí ká dálẹ̀, ká tutù ṣá.
Gbogbo ìpínlẹ̀ náà ni o, mi ì dárúkọ ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan, mo kàn fi ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe àpèjúwe torí tó ṣẹlẹ̀.
Ṣẹ́tẹ̀ ẹ̀rí kátẹ̀ tó wá kúrò Nàìjíríà, ó wà ní Ghana yìí náà.
Bẹ́ẹ̀ni.
Election wọn ti fẹ́ ó kù bíi 12 days ń sìn sí 11 days.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ṣe meeting kan ní àdúgbò mi.
Ládùúgbò mi o.
Wọ́n wá ṣe meeting ní politics lọ́jọ́ Sunday kí n tó jáde. Ibi tí mo ti ń ẹni tí yóò jáde fún constituency wọn bẹ̀, ó fẹ́ lọ wọnú mọ́tò, àwọn wọ́n ṣàn fún ní sáyìn pé owó owó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nígbà tó máa sọ̀rọ̀, tí àwọn tó tẹ̀lé wa ní wọ́n ní à kí ló fẹ́, kí ló wípé kí ló ń pè fún wa, ní owó ló fẹ́. Nígbà tó máa sọ̀rọ̀, ó ní kó fún wọn lówó. Ẹ nílò ló ní kó fún wọn. Ẹ just wrap some 13 cedi
Fẹ́ni kọ̀ọ̀kan.
Fẹ́ni kọ̀ọ̀kan.
Torí pé wọ́n present ara wọn bí elébi.
13 cedi yẹn, àwọn tí wọ́n tún béèrè owó wọn ò pọ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń béèrè owó yẹn, wọn ò tó.
13 cedi, ẹja sọ ní currency Nàìjíríà fún ₦1,000.
₦1,000. Àwọn tí wọ́n béèrè owó yẹn, wọn ò tó 12.
Tẹ́ni ká máa 13 cedi lé wọn lọ́wọ́.
Tọ́ni kọ́ wá 13 cedi lé wọn lọ́wọ́, ₦1,000. Wọn ò tó 12. Torí bí mo yẹ wò ó, dàbí pé bíi constituency meeting, bíi wọ́ọ̀dù, bíi kínní, so àwọn kan wá bá wọn boys àdúgbò wọn kọ̀ fún wọn, ó ní kọ́ fún wọn ní 13 cedi. Mo gbọ́ báyọ̀ ta sí mi létí, mo dẹ̀ wojú ẹni yẹn, mo dẹ̀ rẹ́rìn, mo dẹ̀ mérí, mo dẹ̀ kọjá lọ. Eléyìí ń sọ̀rọ̀ pé bóyá à ń rò sọ àbí nǹkan kan tí n tó ṣẹlẹ̀ tí mo rí ni lọ́jọ́ Sunday, tó jẹ́ wípé mo rí, mo á wò pé irú àwọn èèyàn wo ni wọ́n ń tẹ̀lé mánì yìí?
Ẹ̀yin gan tẹ̀sí bẹ́ẹ̀ gan, ojú ń tì yín.
Ṣé 1,000 ní olú ẹ̀ máa sọ pé òun ò rí rí ni? At the end of the day, mo ṣàwò pé okay, táwọn nìyẹn. Ẹ jẹ́ ká padà sí Nàìjíríà. The same thing náà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wóoru tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀ sọ yẹn sí, ká nípa àwọn èèyàn jáde tán, wọ́n dúró nídúró wípé gómìnà, ibi ń pa wá, àríṣẹ́ ṣe ń tẹ́ promise wa kọ́ lélẹ́yìí náà.
Tí wọ́n gbé placard jáde.
Tí wọ́n gbé placard jáde tó decide pé rárá.
Torí gbogbo ibi tí gómìnà bá lọ, àwọn media station bíi méjì mẹ́ta máa wà ń bẹ́ẹ̀, social media gan, fóònù gan, àwọn yẹn máa wà ń bẹ́ẹ̀.
Àmọ́ kàkà kọ́ ṣe yẹn, ní tí ó kàn wọ́n ló ń ṣe ló ń bá kiri. At the end of the day, gómìnà ti lọ ṣe nǹkan tó ń fẹ́ ṣe ní tiẹ̀, ó ti kú omi.
So mi pé àwọn ọ̀dọ́ gan la play role ara wa dáadáa, là ń jẹ́ káwọn gómìnà gbogbo ìpínlẹ̀ tán ṣe bó ṣe wù wọ́n.
Òun sọ pé àwọn tó yẹ kó jà, tó yẹ kó jáde, wọ́n ń ja ìjà fake life ló ń live.
fake life ni wọ́n ń
Àwọn tó yẹ kó ja ìjà yẹn, fake life tó ń live yẹn, ó ń affect àwọn tẹ́bí ń pa.
ìjà yẹn, fake life ni wọ́n ń live. Ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ tẹ́bí wá ń pa gangan.
Tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. At the end of the day, in tó yẹ kí àwọn èèyàn wá jáde kọ́ dẹ̀ ṣe náà ni wípé, òun ni wípé irú tó bá ní chance, tí wọ́n bá ní chance, kọ́ lò dáadáa, kọ́ dẹ̀ fọwọ́sowọ́pọ̀. Tó bá fọwọ́sowọ́pọ̀, èèyàn kankan ò ní ráyè wọnú wọn. Àmọ́ ibi tá a bá ti sọ pé àwọn kan ti dúró pé báyìí ni, ààrẹ àwọn míì tó yẹ pé wọ́n máa
Ìjẹ́ pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ ayé kò tó ń jọ́ tá à ń sọ̀rọ̀ ètò báyìí náà ni. Wọ́n sọ wípé bá a fẹ́ bá a kọ̀, wọ́n bá fa ọmọ Tinubu lẹ̀, yóò wọlé.
Ah, á wọlé.
Ẹ náà ló máa wọlé.
Á wọlé, torí ṣe rí ibi tí slavery yẹn dé.
Bọ̀ lọ́dọ̀ èmi àti Alhaji Kọ́dà mẹ́ pé bó falẹ̀ kò lè wọlé.
Èmi ọmọ sọ bẹ́ẹ̀ níjọ́ làjọ sọ.
Alhaji Quadri, bó bá fa ọmọ Tinubu lẹ̀ ní Lagos State
lábẹ́ APC.
Lábẹ́ APC.
Tó bá jẹ́ Lábẹ́ APC.
Wọ́n fẹ́ ẹlòmíì lóyún gan-an.
Ẹ má jẹ́ ká gbàgbé.
Ẹ jẹ́ kí n sọ
Mo bèrè kankan lọ́wọ́ yín níbẹ̀ rẹ̀. Mo ní sòótọ́ ni àwọn ìjọba gánmọ̀ pé èèyàn mú, torí tá a bá wo ìbò tí wọ́n dìtàn ní Ondo State pẹ̀lú situation orílẹ̀-èdè Nàìjíríà bí ṣe ń pa àwọn èèyàn, mi ò mọ̀ pé APC gan tún lè rí bó pa àwọn èèyàn ó jáde fún APC.
Ẹ wá jẹ́ kí n tó wá.
Ara tá a fi ní yóò wọlé náà nìyẹn.
Ẹ wá jẹ́ kí ó dá, ẹ jẹ́ kí n wá sọ ọkọ̀ fún yín, ẹ jẹ́ kí n wá sọ ọkọ̀ fún yín. Ayé tẹ́yìn bá sọ yí pé ẹ̀yin ròbíà kò lè wọlé, kò lè ṣe kọ́kọ́ pé bóyá àwọn èèyàn máa dìbò fún.
Èmi rò pé bí nǹkan ṣe lọ, àwọn ọ̀dọ́ wọ́n máa dìde pé
Ẹ ní sùúrù.
Ìbò yín kọ́ ni ẹ ń lò ní problem tó wà ń bẹ.
Ẹ ní sùúrù. Intan sọ ni wípé ọwọ́ tá a wà yìí, tó bá yẹ pé ká wò bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé ká wò bẹ́ẹ̀, EndSARS lásán ó ti nullify APC.
EndSARS.
EndSARS Ó ti disqualify APC, but ta ló wà ní presidency báyìí?
lásán, bẹ́ẹ̀ ni. nípìnlẹ̀ Àwọn náà kúkú ni.
Ta ló wà ní governorship?
Governorship l'Ékòó, ní Lagos State.
Ta ló wà ní Èkó, ní Lagos State?
Àwọn náà ní APC náà ni.
So what are you telling me?
Ibi tẹ wá gbọ́rọ̀ bàbá ẹ̀kọ́ wá fẹ́ yé mi o.
Tó bá jẹ́ wípé ọmọ wọn gbé ọmọ Tinubu jáde lọ́ndà APC, mi wàá lè sọ bóyá tó bá lọ party mi o, ó lè má wọlé o, torí bóyá social media ni, bóyá kan mo rí kan, wọ́n ní all youth kìíní kan kìíní kan ló gbé jáde, all youth kìíní kan, YDMP or something, All Youth Democracy Party kan ló wọ́n làwọn fa ọmọ Tinubu lẹ̀. But mo kàn rí, mo kàn glance through, mo dẹ̀ rẹ́rìn, mo ní kò lè possible. But tó bá jẹ́ pé lọ possible, tó lọ jáde lọ́ndà APC, ẹ má jẹ́ àparọ́ fúnra wa, àwọn tó máa dìbò máa dìbò fún tí wọn ò ní rántí pé bí ń pa wọn.
APC, Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni pé arò ní àwọn aráàlú nìyẹn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ níbi tí mo mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn pé ara ò ní wọ́n so kánípara ni wọ́n ni ayé, kánípara ni wọ́n ni wọ́n ní dìbò fún APC.
Irú ìgbà tá a tiẹ̀ jáde kó tó di pé a sọ pé ó dá o, a tún máa dóde 1st October, tí nǹkan ò bá yọnu dáadáa, a ó tún padà jáde. Àwọn ọ̀dọ́ ò padà jáde mọ́.
Wọ́n ẹ ṣe rí, kì í ṣe pé wọ́n padà jáde mọ́ lóòótọ́, ẹnu ká wọn.
Ṣé tẹ́ wá ń padà sọ ni pé bó bá tiẹ̀ wá di kàráǹgídá pé wọ́n gbé ọmọ President Bola Ahmed Tinubu lẹ̀ nípínlẹ̀ Èkó fún gómìnà, yóò wọlé?
Á wọlé o, á wọlé o.
Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà.
Bẹ́ẹ̀ni, ẹ má jà parọ́ tanra wa, á wọlé, á wọlé.
Ǹjẹ́ kí làwọn ọ̀dọ́ lè ṣe láti gbára wálẹ̀? Torí mi ní láwọn ọ̀dọ́, kí làwọn ọ̀dọ́, kí la lè ṣe láti gbára wálẹ̀? Torí ààrẹ náà làwa náà ń ṣe níbí o, ààrẹ là ń ṣe níbí. Lájọ ń ké gbàjà jáde torí pé ká má parọ́ tanra wa jẹ, ká má mú méjì mọ́ mẹ́ta, ká mú lọ́tọ̀ọ̀tọ̀. Ebi ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ara ní àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ń kú lójoojúmọ́ látàrí ebi. Wọ́n ní ebi panukọ̀rọ̀ mi wọ̀, ebi ń pa inú ní ìsìn níjẹ́ Babs J. Ebi ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ìdàkudà ó, ebi ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé di ìdàkudà, ebi ti sọ ẹlòmíì de pé wọ́n làwọn ń ta ọmọ láti fi tọ́jú àwọn ọmọ yòókù.
Kú bẹ́ẹ̀ ni, n tá a ti rí ni, nǹkan tá a ti rí ni.
Ǹjẹ́ kí wàá ní àwọn ọ̀dọ́ wa lè ṣe láti gbára wálẹ̀? Torí ńgbà tí mo abẹ̀rẹ̀ tó sọ pé ǹjẹ́ ṣé bí President Bola Ahmed Tinubu bó ṣe ń darí orílẹ̀-èdè, ǹjẹ́ Ṣé inú àwọn èèyàn dùn jẹ́? Ṣé ọkàn àwọn èèyàn balẹ̀? Bẹ́ẹ̀ ara ní àwọn èèyàn.
Ara náà àwọn èèyàn.
Ǹjẹ́ tálábà wá ní àwọn èèyàn, bí ó wá ṣe di pé ọ̀rọ̀ ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe ń lọ ní ìsìn pé wọ́n fẹ́ fà kalẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Èkó, tó wá di pé bàbá fà kalẹ̀ ní under APC yóò wọlé, ló jẹun tó dẹ́rù bà mí.
N táwọn èèyàn ṣẹ́rí, n tèmi kọ́ máa advice àwọn èèyàn ni wípé kọ́ tẹ̀lé òwe àwọn èèyàn, òwe àwọn àgbà tó ní mi ò lè ṣe kinní kan fún bàbá kí n tó wá ṣe kinní kan fún ọmọ. Mi ì fẹ́ sọ tán. Mi ò lè ṣe kinní kan fún bàbá kí n tún di kinní kan fún ọmọ. Ok, kí ni nǹkan tó fẹ́ sọ fún wa wípé ọmọ ẹ̀ fẹ́ wá ṣe? Kí campaign wọn lọ fẹ́ sọ? Ṣé legacy bàbá ẹ̀ lọ fẹ́ sọ pé ó fẹ́ tẹ̀lé ni?
Ọmọ tí o tiẹ̀ ṣe chairman local government.
Gọ́ọ̀mẹ̀ntì rí.
Kò ṣe senator rí.
Senator rí, kò ṣe kan.
Kò tiẹ̀ lọ
Local government wo ló ti
ló ti stand fún
ló ti stand fún, tó ti kí ni nǹkan tó ti gbé ṣe?
Kò tiẹ̀ ṣe commissioner rí ní state. Ah, ah.
Ẹ wá ní governorship ọmọ yẹn nìkan náà ni. So Lagos State ń sìn àwa wáyé pé ká kọ̀ máa rú ẹ, kí èèyàn kan máa rule wa, just only one family kó dẹ̀ máa rule wa títí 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 títí. These are the things tó yẹ káwọn èèyàn jókòó kọ́ wò, but àwọn àmọ́ bóyá wọ́n máa gbọ́ náà ni.
Àwọn ọ̀dọ́ sí lọ́rọ̀ ìbáwí jù, gbogbo tá à ń gbé kalẹ̀ báyà àwọn ọ̀dọ́ ni.
Àmọ́ bóyá wọ́n máa gbọ́. Ìdí tí mo fi sọ pé àmọ́ bóyá wọ́n máa gbọ́ ni wípé kọ́ní campaign ti bẹ̀rẹ̀ látọ̀la lọ, àtúmọ̀ ara àwọn kan tó máa jáde tó máa share up náà ni. A máa rá àwọn kan tó máa jáde tán pátápátá, tó máa share up. So kí wàá ní nǹkan tẹ̀ ń sọ? Kí ni nǹkan tẹ̀ ń sọ?
Látàpá bíi DJ Babs J, ẹ jẹ́ ká tún mú kejì náà, torí tá a bá ní ká mọ bọ́rọ̀ báyìí lọ, torí láìpẹ́ láì jìnnà ànípẹ́ ṣe ojú òpó lẹ̀. Eléyìí jáde láti ojú ìwé BBC Yorùbá News wípé iléeṣẹ́ ìfọpo bẹntiró tó wà ní ìlú Port Harcourt ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lẹ́yìn ọ̀pọ̀ ọdún tó ti dẹnu kọlẹ̀. Àjọ NNPC ní àgbá epo 600,000 ni yóò máa fọ̀ lójúmọ́. Ìyẹn ni pé ilé epo bẹntiró tí ó wà ní Port Harcourt, wọn ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ǹjẹ́ ṣé ohun rere ni yóò mú jáde lórílẹ̀‐èdè Nàìjíríà? Ǹjẹ́ ṣé price epo yóò wálẹ̀ ni tí aròní ní àwọn èèyàn mọ́ látàrí pé refinery ti bẹ̀rẹ̀ operation? Torí gbogbo báyìí, ibi tí ọ̀wọ́n gbogbo epo dé báyìí, ó jẹ́ n tó bani lẹ́rù.
Ó jẹ́ ní tó bani lẹ́rù lóòótọ́.
Ẹ wo bí tí a fi epo sí ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wọ orí oyè, tèmi àti yóò bá gbàgbé ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí bàbá wọ orí oyè, epo wà ní 158.
Nígbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n dẹ̀ sì tún kígbe.
100, sorry, 148 lépo lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọ́n dẹ̀ sì ń kígbe nígbà yẹn náà.
Fún gbogbo àwa tí a bá wà lórí ètò, bí n bá parọ́ bẹ́ẹ̀ bá ti pẹ́ wọlé, ẹ lè máa ń fi àtúnṣe sí, ṣùgbọ́n mo mọ̀ pé 148 lèpo wà, ṣùgbọ́n ǹjẹ́ àmọ́ tépo wà nísìn? 1,200 lépo. Àti ìwọ́nú ọdún, torí gbogbo àwọn kí gbogbo ọdún lépo máa ń wọ́n, ló máa ń lọ sókè. Epo tó wà ní 1,200. Ẹ já sáré sọ díẹ̀ pàápàá nínú refinery tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ti dẹnu kọlẹ̀ tipẹ́ yìí. Ǹjẹ́ ṣé èso rere ló máa mú jáde àbí bẹ́ẹ̀ kọ́, kó tó di pé àbọ̀ sí ti abala ìkẹta táàjọ sáré mú, kó tó di pé a ṣe ojú òpó sílẹ̀?
Ọ̀rọ̀ yìí ṣẹ́rí, ọ̀rọ̀ refinery yìí, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rántí wọ́n ṣe refinery.
Èyí pé ká tẹ̀sán kọ́kọ́ dúpẹ́.
Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tún refinery kan ṣe, kì í ṣe refinery tí ó jẹ́ aládàáni.
Àbí aláfẹnusọ.
Ẹ̀ẹ́dọ́ aládàáni tí wọ́n sílẹ̀ ní ti Èkó, tí ó tún wá jẹ́ pé regulation náà làwọn tó fẹ́ jókòó lé lórí.
Ìyẹn ti Chief Aliko Dangote.
Bẹ́ẹ̀ ni o. So a dúpẹ́ pé wọ́n tiẹ̀ ṣe wọ́n ṣe wọ́n tún ti Nàìjíríà ṣe. A dẹ̀ wo pé Ìrí tẹ ojú tèmi fi rí ni wípé ó máa serve àwọn ọmọ Nàìjíríà, torí ó máa jẹ́ kí competition wà. Price petrol máa lọlẹ̀, ó sì máa lọlẹ̀, àmọ́ lọ́wọ́ tá a wà yìí.
Bọ̀ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a ní control price lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ a
Wọn kálukú ń gbé price yẹrẹ, ìjọba ò lè sọ pé báyìí ni káwọn aráàlú tẹ̀lé.
ìjọba lè sọ iṣẹ́ ibi tó wà ń bẹ̀ náà nìyẹn pé
Ìjọba ń sọ, ǹjẹ́ sáwọn aráàlú ń tẹ̀lé?
That is the problem.
Bàbá orílẹ̀-èdè Ghana, filling station orílẹ̀-èdè Ghana, wọn lè dédé gbé price jáde pé price bẹ́ẹ̀ là ń fẹ́ máa ta epo tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bẹ́ẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba orílẹ̀-èdè Ghana, bọ́ bá sọ pé iye báyìí lè po, iye bẹ́ẹ̀ ni gbogbo ilé epo máa tà á. Bíjọba orílẹ̀-èdè Ghana bá dẹ̀ sọ pé báyìí lè po, ẹ̀ ní gbọ́ pé ilé epo orílẹ̀-èdè Ghana wọ́n ti ilé epo pa pé àwọn ò ní ta tiwọn bẹ́ẹ̀.
Ẹ n tó wà ń bẹ̀ náà ni pé.
Ṣùgbọ́n lọ́dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bíjọba orílẹ̀ bá ti gbé price jáde báyìí, àwọn tí wọ́n ti lè epo pa wọ́n á ti pa pé ńgbà tó bá ta tiwọn ta, àwọn ò ta tiwọn lé ètò wọn.
Problem tó wà ń bẹ̀ náà ni pé.
Wọ́n rí pé látàpá àbẹ̀yẹn, ǹjẹ́ wà kọ́ là ń fara nira wa lára?
Ẹ̀hún náà ni Ibẹ̀ náà ni mo mọ̀rọ̀ lọ pé fẹ́rí problem àárín yẹn, àwa náà ló yẹ ká tún wá ṣe àtúnṣe.
Àjọ máa dá sí ní o tá a bá ti ṣe ojú òpó sílẹ̀.
Torí nígbà tí gbogbo wa bá sọ pé ta ti mọ̀ pé iye báyìí ló yẹ kó tà, tá a bá dúró nídúró wípé good, iye tẹ́yìn fẹ́ ta ti ń nì bọ̀, iye tí gọ́ọ̀mẹ̀ntì tó gbé lẹ́nì, at the end of the day, tá a bá ra lọ́wọ́n, àwọn people yóò ní choice àti ra ní láti ta níye tí gọ́ọ̀mẹ̀ntì ní kó tà. But ibi tẹ́ bá ti sọ pé ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká wo tó yẹ pé wọ́n àwọn yẹn ń tà lọ́wọ́n, àwọn èèyàn ń rà, wọ́n ò ní ní choice and kọ́ sì máa tà níye yẹn lọ náà ni.
DJ Babs J, ẹjẹ́ àgbẹ̀ pé ẹ àwọn tí ń pè wọlé ká gbé látàpá bí. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Sẹ́rí wípé iye tí wọ́n ń tà, tí a bá dúró tán, tó yẹ pé a ja ìjà yìí, tájọ jà wípé.
Bẹ́ẹ̀ni. Akíyà Èkìtì, wọ́n láwọn ń kí gbogbo ilé o.
A kí gbogbo ilé bàmá.
Akíyà Èkìtì, wọ́n ní àwọn ń kí gbogbo ilé. Hello, ẹ káàbọ̀ látàpá bí. Yes ma.
I don't even know. Sorry, sorry, that one. I don't know what they're talking about. Good evening, Era Sare.
Ẹ ra ma.
Many happy return.
Ó dà ma.
Era Sare, àwọn tó ń ṣe Everybody.
Yes, ma. Ó dà ma. Ó dà ma. Ó dà ma.
God will bless you.
Àmín, àmín ma, àmín ma.
Ẹ má bínú.
Àní rárá ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma, àní pẹ́ parí ọ̀rọ̀ ìfọ̀mí ẹ̀ tá à ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ ká tó ṣe ojú òpó sílẹ̀.
Okay, a kú iṣẹ́.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma. Yes ma.
Bless you, bless you, sir.
Yes ma, ẹ ṣeun.
Ẹ máa káwọn oníbẹ̀dẹ̀ olú.
Gbogbo wọn á gbọ́, gbogbo wọn á gbọ́, gbogbo wọn á gbọ́ ma. Yes ma, ẹ ṣeun ma.
Kú iṣẹ́, sir. Ẹ bá kí àǹtí Àdùfẹ́, mo dẹ̀ tún fẹ́ kí ẹ bá mi kí wọn o, very very nice lady.
Ó dà.
We really enjoy her voice.
Ẹ ṣeun ma.
Olúwa increase the voice.
Àmín ma, ẹ ṣeun ma.
Ẹ kú iṣẹ́, sir.
Yes ma.
God remember, sir.
Yes ma. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, DJ Babs J.
Ayé tí wọ́n bá yìn sísìn pé iye báyìí ni gọ́ọ̀mẹ̀ntì sọ pé kẹta tẹ́ bá ti lè ta níye yẹn, àwa gan náà ò lè rà níye tẹ́yìn náà pé tọ́ bá ti lè po wọn pa for some time, wọ́n á ṣí. Because àwọn kọ́ ló lè àwọn kọ́ ló máa mú.
Ìyẹn ni pé tẹnu wọn bá kò.
Tẹnu bá kò, àmọ́ bí tẹ́tí sọ pé èmi ò lè rà, tẹ́ ẹ ti move kúrò, ẹlòmíì ti ní kó ń bẹ kó ń bẹ, èmi lè rè mí lówó, mo lè rà ń tèmi. So wọn ò ní take wa serious.
Wọn ní take wa serious.
Ayé tí n bá ń bọ̀ ń bí iṣẹ́, ojoojúmọ́ la máa ń làjà nu mọ́tò.
Ìjà ni o.
Just ordinary torí 50 pesewas, 50 pesewas yẹn dàbí ₦50 Nàìjíríà ni. Tá bá ní láti ibìkan sí ibìkan pé bóyá bíi 10 cedi, 50 pesewas, tí conductor bá sọ pé 11 cedi ló máa gbé tiẹ̀, wọ́n á lura wọn, ẹ̀mí wá fẹ́ bọ̀ o.
Wọ́n á lura wọn, ẹ̀mí àfẹ́ bọ́.
Wọ́n á lura wọn lórí ₦50. Wọ́n á sọ pé láíláí, wọ́n tún lè gbé lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, tọlọ́pàá máa ní ó dá ẹ mú price list jáde. So gbogbo àwọn kíní tá bá ń pùtẹ̀, tá bá ń dúró lórí pé àmọ́ right wa, àmọ́ ohun tí a fẹ́, àdẹ̀mọ́ ohun tá a fẹ́, àwọn èèyàn yìí á take wa serious.
Ajírọ́bà wọn kí gbogbo ilé o, wọ́n ní good evening Ayébọ̀bọ̀ pẹ̀lú DJ Babs J pẹ̀lú Alhaji àti àǹtí Àdùfẹ́.
Ẹ ra bàbá.
Ajírọ́bà one, wọ́n kí gbogbo ilé. Ẹ jẹ́ ká gbé ìpè ló àti ìfẹ́ sójú òpó sílẹ̀ tó ló sì ní ohun tí a sì ń bára wa pò pọ̀, ṣùgbọ́n nígbà tí ìpè Màmá Èkìtì ti wọlé.
Ẹ káàbọ̀ sórí, ẹ káalẹ́ o látàpá bí, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kì í mà.
Mo kí gbogbo ilé, ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o.
Yes, ma.
Jídé Bájẹ́, mo kí
Àwa nìyẹn o.
Gbogbo ilé ń kí yín.
Àdùfẹ́ Akéwì Ayé bọ̀bọ̀ Aláàjì.
Yes ma.
Ṣé ẹ rí gbogbo yín, mo kí pátápátá. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́ dá kalẹ̀ yìí pé wọ́n ti tún ní refinery Nàìjíríà ṣe?
Gbogbo lè ń kì í. Bẹ́ẹ̀ni.
Ọmọ ò láwọn tí láyọ̀lé ni, ọmọ ò láyọ̀lé, ẹ má bínú, ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ sí ló bímọ. Ṣé Tinubu tó ti dá, tó ti ní refinery sí Mata àti Holland, tó tún ṣèkẹta lọ lọ́wọ́ báyìí, ṣé òun lá fẹ́ kí kíní ti Nàìjíríà kó succeed? Àbí títí Nàìjíríà bá succeed, ta ló fọ fún? Kò sí nǹkan tí wọ́n tó ní.
Ẹ bá ok. Hello, à ń gbọ́ yín mà.
Ara wọn ní gbogbo ìyẹn.
Network yẹn ṣe.
Network yẹn ò jẹ́ ká gbọ́ ẹ̀yà Èkìtì dáadáa. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ṣẹ́rí, òun ni ọ̀rọ̀ tí Èkìtì ń sọ, ó yé mi. Òun ni pé tí a bá ní, tí ẹnu wa bá ṣọ̀kan, tí ẹnu wa bá ṣe ọ̀kan ní Nàìjíríà, a lè jàjà yìí, a lè ja ìjà yìí. Ìjà yìí náà dẹ̀ simple láti jà. Ó kàn jẹ́ wípé àwọn èèyàn àmọ́ bóyá wọ́n ready àti jà náà ni.
Ìyẹn tí ẹnu wa bá ṣe ọ̀kan.
Tí ẹnu wa bá ṣe ọ̀kan, tẹnu wa bá ṣọ̀kan, tẹnu wa bá ṣọ̀kan, tá a bá jà, ó máa jẹ́ nǹkan tó jẹ́ wípé gbogbo wa pátápátá. Hello ma. Yes ma. Ojú òpó yẹn ń ṣe bákan bákan ni, a ti ń gbọ́ yín báyìí.
Oh, mo ní lórí àwọn tó ń jà, ṣe mọ̀ pé Aláàjì ti ṣe, ó ti gbé ètò jáde lọ́jọ́ Saturday tá ti dá pé kán fòfin wọn lẹ̀, kó ní kálukú kó fèsì business ẹ̀.
Ìjà kọ́ lélẹ̀.
Yomi Fábíyì tó jáde, kò sẹ́ni tó pè é wá. Bukky Jesse tó jáde, kò sẹ́ni tó pè é wá. Alhaji Quadri Hamzat, kò sẹ́ni tó pè é wá. Yèyé Kúdí, kò sẹ́ni tó pè é wá. Tẹ́ni ọmọ ológo, kò sẹ́ni tó pè é wá. Latisneh, kò sẹ́ni tó pè é wá. Oníkálukú ló fẹsẹ̀ ara ẹ̀ rìn jáde, tó fẹnu ara ẹ̀ jáde, tó gbé platform ẹ̀ kalẹ̀ fún justice for Mohbad. Èmi ò wá mọ̀ ìlara tó tẹ́lẹ̀. Àwọn mélòó gan, ìjà mélòó náà kàn fẹ́ jà ká tó rí justice fún Mohbad? Kó ní kálukú kó dẹ̀ fèsì business tiẹ̀. Oníkálukú ti sọ, ó ti sọ kú Mohbad, ó ti sọ da business. Ẹni tán ra mọ́tò fún lójúkorojú, ẹni tán kówó fún lójúkorojú, ẹni tí ò gbé account kalẹ̀, gbogbo wọn ló make owó lórí òkú Mohbad. Oníkálukú kú mọ iye viewers ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Mohbad kú. Oníkálukú kó tó wá mọ iye viewers ẹ̀ báyìí lórí òkú Mohbad. Ẹni tó gbowó ọwọ́, ẹni tó gbé GoFundMe, mẹ́mọ́ ìbọn ṣe ń pè Tó gbé kíní GoFundMe tó gbé sílẹ̀, ó mọ iye tí YouTube ń san fún lóṣooṣù lórí òkú Mohbad náà ni.
GoFundMe.
Torí èmi wá mọ ilé tí tó ìwà fàjà láàrin wọn tán ní ẹ wọ ìyá London, ó sọ̀rọ̀ kan lánàá, mi like ọ̀rọ̀ yẹn. Ní kí lorúkọ mọ́mì tó ń sọ̀rọ̀ láti London yẹn?
Màmá Èkìtì, ẹ sọ, ẹ jọ máa ẹ sọ opinion ti yín mà.
Fábíyì ó ló yẹ kó ṣ'account. Ṣé kìí ṣe gbogbo wọn ló fòkú Mohbad ń gbowó? Àwọn mélòó ló jáde síta tó wá ṣ'account? Àwọn mélòó ló wá jáde síta tó wá ṣ'account pé iye bẹ́lẹ̀ ni mo gbà ní platform mi, débi tán fi sọ pé kí Yomi Fábíyì kó wá jáde síta, kó wá máa ṣ'account? Ẹni bá dáwó fún Yomi Fábíyì, ó wọ̀ fún ló dáwó fún. Kò sẹ́ni tí Yomi Fábíyì by force yẹ. Kò sẹ́ni tó Kò sẹ́ni tó by force ẹ̀ kó káwọn náà jáde, kó ní kálukú jáde síta kán lọ́ máa ṣiṣẹ́ tí Fábíyì ṣe yẹn. Yomi Fábíyì, kó ní kálukú jáde, ọmọlọ́mọ forí la kú káàkiri. Ẹ ìkà ò jẹ́sọ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ kán ní kó jáde kó wọ́n máa ṣàkáǹtì fún wọn. Fún kíni? Fún kíni? Wọ́n ṣe pé yẹ̀yà Mohbad jáde pé kó wá máa ṣàkáǹtì gbogbo owó tó ti ń gbà láti yọ ọjọ́ ẹ àti Wùmí, include gan bàbá Mohbad, kán ní kó kí gbogbo wọn jáde kán wá máa ṣàkáǹtì owó fún wọn. Kò yẹ ká rójú tán ká máa wá ìráyè káàkiri. Àti àwa ọmọ Yorùbá àti láìkí túnú jù, ọ̀tẹ̀ wá dẹ̀ ti pọ̀ jù. Ọ̀tẹ̀ ti pọ̀ jù.
Ẹ ṣeun mà.
Ọ̀tẹ̀ ló tẹ gbogbo wa rì débi tá a dé yìí. Kí ló dé gan? Káwọn kan máa gbé sókè, káwọn kan máa gbé sísàlẹ̀. Ìbá tẹ̀lẹ́ni tó kàn tẹ̀dẹ̀ ń gbowó.
Ẹ ṣé gan.
Àní kárí justice fún Mohbad.
Ẹ ṣeun mà.
Kárí justice fún. Kí la fẹ́ gbà lẹ́yìn gbogbo rádaràda tí gbogbo wọn bá káàkiri lórí platform?
Ẹ ṣeun mà.
Kó ní kálukú kó fèsì business yẹ.
Ẹ ṣeun, Ìyá Èkìtì.
Ìbẹ̀rẹ̀ òdẹ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá forí tì í dópin la ó gbàlà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun mà.
Ẹni tó bá sọ pé ìjà ló wù ú jà, kán lọ máa jà láì yára wọn. Tó bá tún jà, wọn á tún parí. Àtàbá ti tákù àwa ẹbí QH Radio.
QH Radio.
Tó bá dẹ̀ tiẹ̀ gbá wa létí ọ̀tún gan, a máa kọ tòsí sí wọn ní. Torí wọ́n ti tọ́ wa níjà bẹ́ẹ̀ tí a dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni, torí àwọ̀ ráyè.
Bẹ́ẹ̀ni mà.
Ṣètò orí platform kan náà ti sọ pé oyè là ń jẹrà yìí. Wọ́n lóye là ń jẹ, wọ́n lóye náà fòkú Mohbad ń jẹ. Nǹkan tí mo fẹ́ tí ara mi gbọ́ ni. Èmi ò kàn fẹ́ sọ síta ni. Orí platform kan náà ti sọ. So nǹkan tó bá wo oníkálukú ló lè ṣe lórí platform yẹn. Nǹkan tó captain rí justice fọmọ ọlọ́mọ tá a wá justice yẹn. Ọlọ́run ló sọ pé àsìkò àti búrẹ́kẹ́ wọ́n dé. Téèyàn bá máa lówó láyé, nǹkan kan láṣẹlẹ̀ téèyàn fi lówó. Téèyàn bá dẹ̀ máa torí burúkú, nǹkan kan náà láṣẹlẹ̀ téèyàn fi torí burúkú. Àsìkò tọ́lọ́ sọ pé ara Mohbad lóníkàlùkù ti máa là lélẹ̀. So Mohbad ó kú, ọ̀rọ̀ ẹ̀ dàbí Jésù Kristi tó kú fẹ̀sẹ̀ ayé ni. Mohbad ó kú fáwọn míì sóríire, ó kú fáwọn míì sórí burúkú. Bó ṣe rí nìyẹn. Kó ní kálukú
Ẹ ṣé gan.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, Ìyá Èkìtì.
Ayé yẹn á dáa ó.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀. Yes ma, yes ma.
Àmín.
Yes ma.
Ìjọba lórí ìràwọ̀ ayé ti mọ àkọ́.
Ẹ DJ Babjé, kó tó di pé a ó máa gbà pé wọlé. Hello.
Hello.
Hello, Ọ̀túnba.
Àwa nìyẹn o.
Bàbá.
Ọ̀túnba ti wọlé. DJ Babjé, Ọ̀túnba ti wọlé.
Yan kí Ọ̀túnba QH Radio yányán tù.
DJ Babs, mo rò pé ẹni bá mi fi yányán tù sí.
Mo ti fi yányán A ti fi yányán tù.
Yányán tù.
Yányán tù. Ẹ wo, wọ́n ti ìgbà tí wọ́n kọ́kọ́ release mi ní first program, mo kọ́kọ́ gbà, but wọ́n dẹ̀ ti fòǹtẹ̀ lù.
Wọ́n ti fò tẹ̀lé báyìí.
Wọ́n ti fòǹtẹ̀ lù.
Bẹ́ẹ̀ni sà.
Mo tún wá like yányán tù yẹn ju yányán lọ.
Ẹ ṣeun sà.
Mo like yányán tù yẹn, mo like ẹ̀ gan.
Bẹ́ẹ̀ni sà.
Thank you, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo kí everybody, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun sà.
DJ Babs àǹtí mi Àdùfẹ́.
Yes sir. Yes sir.
Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́.
Iṣẹ́ ni.
Mo ń gbọ́ nǹkan tí ẹ gbé wá before I had to jump on something.
All right, sir.
Then mo tún gbọ́ nǹkan tí màámi, Màmá Èkìtì tí wọ́n sọ ń sìn.
Ìyá Èkìtì. Yes ma.
Yeah, so ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi táwọn ti drop yẹn wípé wọ́n lóye oyè là ń jẹ. Ah, àwa màmá èmi tí mo tún ṣẹ̀ṣẹ̀ gboyè mí lérè, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ gbá mo jẹ̀ gbá yányán tù, mo jẹ̀ gbá yányán tù ni. Àwa máa máa jóye lọ́nìí, àwa máa máa jóye nǹkan gidi.
Because happy family.
Nǹkan gidi la máa máa ṣe because we are good people. Àwọn ń ṣe olórí burúkú náà. Àwọn ń ṣe olórí burúkú, à ń ṣe àwọn afọ́fúngbẹ̀mù. À ń ṣe àwọn tí wọn ò ní làákàyè. So we just thank God. So we thank God for our platform and everything, and by the special grace of God, a máa rí justice tá a wá.
Àmín, àmín, àmín.
Ìfẹ́ àti òdodo tó kó wa papọ̀ á jẹ́ aláwọ̀lẹ̀, á jẹ́ ká rí justice. Then mo gbọ́ nǹkan tẹ́ sọ nípa gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pé bóyá kí ni president ti achieve and ọmọ yẹn, ọmọ tó fẹ́ wá continue the governor as Ṣé ẹ mọ̀ pé mo ti sọ, as I'm looking at it, àfi tí bàbá yẹn ò bá fẹ́ jẹ́ kí ọmọ yẹn di governor nìkan ló yà kù.
Lagos State.
Tó bá fẹ́ jẹ́ kó di governor rẹ̀ bá ó ti di governor yẹn láti ìjẹta ká tó bẹ̀rẹ̀ sí ní sọ, because it is the way tí ìlú Nàìjíríà yẹn ṣe rí. It's just the way tí ìlú yẹn ṣe rí. It's very very pathetic and I keep saying it every day. Ó kọ̀ jẹ́ nǹkan tó máa ń báyàn lọ́kàn jẹ́ ni, but àwọn máa ń sọ pé ìlú èèyàn ni, ìlú èèyàn ni. Ah, Nàìjíríà ò ń ṣèlú tèmi o, wọ́n kàn bí èmi síbẹ̀ ni o. Ìlú tèmi lèmi wà yìí o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìlú tèmi gidi lèmi à wẹ́ rí ẹ̀ rí ní wọ́n ń ṣe, wọ́n ń fìyà jẹ àwọn èèyàn. The worst part of Nigeria is that àwọn tó wà lókè, they are not good. Àwọn tó wà nísàlẹ̀, wọn ò sunwọ̀n. They are not, wọn ò sunwọ̀n. Look at that very dark man tó tún fẹ́ ṣe bí tó bá tún réyàn tó fẹ́ ṣe nǹkan gidi o, àwọn tó wà nísàlẹ̀ yẹn gọ́sẹ̀, àwọn ló tún máa bà tèèyàn yẹn jẹ́. Àwọn ló tún máa finish ẹ̀. So it's just, I don't know, mi ò mọ̀ nǹkan téèyàn fẹ́ sọ sí sọ̀rọ̀ ìlú yẹn, but as we all know, ó kọ̀ tí ẹ̀ kọ̀ yéèyàn ṣá, kò yéèyàn wà láìtàláì, kò yéèyàn ọ̀rọ̀ Nàìjíríà yẹn. Mi ò mọ̀ ayé gbẹ̀ngbẹ̀ àbí sẹ́yìn ẹ̀yìn mọ̀ nǹkan tẹ́lẹ̀ bá wa ṣe sínú.
Kò yé wa, a máa máa pariwo náà ni.
Ariwo náà la máa
Ariwo náà la máa pa, kájẹ́ ká mọ̀ pé ara òde àwọn èèyàn.
Yé ara ṣe rí, ara ni àwọn èèyàn, àwọn èèyàn tún fara nira wọn lára, wọ́n tún nira wọn lára.
Bẹ́ẹ̀ni sà.
Ara ni àwọn èèyàn, kàkà kẹ́ tún máa rọra help yín, kẹ́ tún máa help ara yín, ẹ̀ tún máa nira yín lára.
Lára, bẹ́ẹ̀ni.
Ẹ wo situation ìlú yẹn, irú gbogbo àwọn people yẹn, kò jẹ́ kó dìbò fún gbogbo àwọn tó ń dìbò fún yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ kó dìbò, ó jẹ́ kí wọ́n kóra wọn papọ̀, kó ṣera wọn, kó fìmọ̀ ṣọ̀kan. Tẹ́ bá ẹ lówó àtìgbà tó ti ń fún yín ní 10,000, 20,000, 50,000, 50,000, ẹ wà òkè náà, ẹ dẹ̀ ní continue láti máa wà òkè. Tó bá fún yín ní 500,000, ẹ ní wà òkè. Why don't you just let them provide for you guys the basic amenities of life? Bàbá yìí náà wọlé, nǹkan tó sú mi lọ́rọ̀ bàbá yìí náà wọlé ìgbà tó máa ṣe presidential election. I don't support anybody because mi ò ráyè politics, but mo fi tó bá ti ń sọ̀rọ̀ mi tí mo wà, mi ò ń dá sí, but mo fẹ́ ẹgbẹ́ kan support bàbá yìí torí pé ó jẹ́ Yorùbá. Ìgbà tó wọlé, tí Yorùbá yìí wọlé náà, wọ́n kàn wá dójú tì wá náà ni. Wọ́n dójú tì wá náà ni náà. Ṣèbí wọ́n ti yọ subsidy. Ìgbà tí wọ́n yọ subsidy, how can you be a government, how can you be a ruler in a government and ẹ make a decision? Àtìgbà tó ti yọ subsidy yẹn, what is the effect on the people? Ṣóúnjẹ wọn ló wálẹ̀ ni? Ìgbà tẹ epo tó tẹ fi ń ṣe main source of your income resources tó tẹ ti gbówó lé, ṣé ọ̀nà ló ti da ni? Ṣé education ló ti da ni? Ṣé oúnjẹ ló ti wà cheaper ni?
Kò sí.
Kí ni effect tó ti ní lára àwọn èèyàn?
Kò sí kankan.
Nothing. Instead, things are just going up. What kind of government is this? Àwọn èèyàn ò ní làákàyè. I'm not sorry to say, ká láwọn èèyàn ní làákàyè ni, they should be ashamed of themselves. Owó tó máa ná tó máa kú. Ṣé tẹ bá ṣiṣẹ́, tẹ bá bàbá, I met somebody tó mọ bàbá Bọ́lá Ahmed yẹn l'Amẹ́ríkà ń bíbà. Ìgbà tí bàbá yẹn wà l'Amẹ́ríkà, you have been okay, ó ti lówó tipẹ́tipẹ́ o. Ṣé tẹ bá kú, ṣe máa gbé gbogbo owó ìlọ? Kílẹ̀ tún lọ jẹ owó Nàìjíríà fún? Ṣé ẹ lówó tẹ́lẹ̀? Ṣé bí ń pa iṣẹ́ yà ń jẹ yín di? Ẹ ṣe fà wọ́n sí tí yà ń jẹ lẹ̀. Ìlú yẹn ó kàn tiẹ̀ ti sú, ó ti súyàn. Ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì contribute because gbogbo àwọn kinní yìí, tó bá jẹ́ ètò lọ́pọlọ nínú wọn ni, wàhálà tàlà, ó jẹ́ kó fipò lẹ̀ ni.
Ẹ ṣeun sir.
Gbogbo àwọn tó wà ní látòrí bàbá president yẹn, gbogbo àwọn governor yẹn.
Wọn kẹ́ dédé ní kẹ́ wọn kẹ́ àtọ̀.
Sanwó-Olú, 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 Mr Sanwó-Olú, olórí burúkú tó jẹ́ governor Èkó yẹn, gbogbo wọn, ó jẹ́ kó fi gọ́ọ̀mẹ̀ntì lẹ̀. Ká ní wọ́n mọ ìyà tó wà níbi ìyà tó ṣe máa tó máa jẹ wọ́n pẹ̀lú òṣì tó ń ṣe yẹn. Ẹ wo, ẹ jẹ́ ń jẹ́ kẹ́lòmíì contribute.
Ẹ ṣeun sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ọ̀túnba gbogbo QH Radio.
Ẹ ṣe gan sir.
Yányán.
Ẹ kú iṣẹ́, thank you very much.
Ẹ káàbọ̀ sir. Yes, sir.
Yọ́yọ́ tù, yọ́yọ́ tù.
Bẹ́ẹ̀ ni, you are welcome, sir.
Ẹ ló ń gbé wa débẹ̀ o. QH.
Ẹ díje babjé kí ìpè mi ká tó gbé ìpè mi tó máa wọlé. Ẹ afẹ́ jẹ́ ká máa fi yá èèyàn wípé ẹ kì í ṣe nípa ọ̀rọ̀ ikú Mohbad la fi ń jẹ òye ní iléeṣẹ́ QH Radio. A ti wà látọjọ́ tó ti pẹ́ tá a ti ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ QH Radio, tá a ti ń gbé ètò jáde káàkiri gbogbo àgbáyé.
Tá a ti ń ṣiṣẹ́, Kí Mohbad tó kú rárá.
Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú máa.
Orí mi máa jẹ́ ìṣẹ̀yà lóde.
Ẹ̀dá mi máa jẹ́ ìṣẹ̀yà lóde.
Ẹ kú iṣẹ́ o, iṣẹ́ yá lérè olórúkọ Jésù.
Àwa nìyẹn.
Àmì àmì mẹ́ka bọ̀.
Ẹ mo gbọ́ ìdáná sọ pé ó fẹ́ jẹ governor Nàìjíríà. Ta ló fẹ́ jẹ governor?
Ẹ wọ́n ti ń fọ ọmọ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ń kígbàjẹ́ ní ìsìn pé òun náà fẹ́ fà lẹ́ báyìí.
Ó fẹ́ jẹ Governor bó fẹ́ jẹ president.
Governor Lagos State.
Governor Lagos State.
So tó bá jẹ governor Lagos State, ṣé solution wà ní?
Látọ̀ bàbá, àtọ̀dọ̀ bàbá gan àti ẹ̀rí solution.
Nǹkan tá à ń sọ nìyẹn, because ọmọ yẹn Ọmọ yẹn gan worse ju bàbá ẹ̀ lọ.
Experience wo lọmọ gan ní?
Torí gbogbo nǹkan tọmọ yẹn ṣe gan ṣe, ó worse ju bàbá ẹ̀ lọ. So kí náà fẹ́, kí ni wọ́n ń jẹ governor fún? Irú bàbá yẹn ń sìn, kí ni nǹkan tó fẹ́ jẹ, kí nǹkan tó ń ṣe lórí oyè ibi tó wà yẹn? Because àwọn èèyàn tó bá ti rí allowance, wọ́n máa máa wá allowance sí káàkiri. Ó ní bàbá yẹn ń ṣe. Tí bàbá yẹn tó bá yẹ pé bó ṣe wà yẹn tó ti débẹ̀, pé sọ pé òkè ó fẹ́ kórúkọ wọn pé òun jẹ president Nàìjíríà, lẹ́yìn yẹn ó yẹ kó sọ pé òkè mo ti jẹ́ fóṣù kan, mo gbé sílẹ̀, because bó ṣe wà yẹn, fíàfíà ló ń bá káàkiri, kò lálàáfíà. Kò ní àlàáfíà kankan. Bó ṣe wà yẹn, kò sùn mọ́jú, kò wà, ó wà lágbede méjì ni, kò wà láyé, kò wà lọ́run. So kí ló ń bá káàkiri? Báwọn bó ṣe wà yẹn, wọ́n máa fi oúnjẹ, wọ́n máa fi tube gbóúnjẹ sí láti inú òdodo náà ti máa gbóúnjẹ. Kì í ṣe oúnjẹ gidi ló ń jẹ, because kò wà stable, kò ní health tó wà stable tó yẹn. So kí ló ń bá káàkiri? And moreover, àwa ìbọn ṣe ń sọ, àwọn youth Nàìjíríà gan ni ọ̀tá youth, àwọn ni ọ̀tá Nàìjíríà.
Ẹ ṣeun mà.
Torí nǹkan tí wọ́n ń dánwò ṣe é ṣe. So tó bá sọ pé òkè wọ́n fẹ́ fi youth, wọ́n fẹ́ fi ṣe president, àbí ṣé nonsense yẹn tí wọ́n máa ṣe káàkiri náà nìyẹn wọ́n máa ṣe ibi tí wọ́n wà yẹn? Wọn ò lọ́pọlọ, wọn ò ní kankan. Àwọn èèyàn wọn tó fẹ́ pé kí Yomi Fabiyi kó wá ṣe account owó, kí ló fẹ́ ṣe account owó fún? Gbogbo iṣẹ́ tó lọ ṣe ń kọ́, ṣéṣe tí Yomi Fabiyi lọ ṣe, owó epo pẹ̀lú gbogbo nǹkan tó ṣe, ṣé ó máa yọ nínú àpò ara ẹ̀ ni? Àwọn èèyàn tó bá ń ṣe charity, nínú charity tí wọ́n ń ṣe ni wọ́n ti ń jẹ náà, because a rí àwọn tó ń ṣe àwọn Red Cross nǹkan kan. Mo mọ ọ̀gá tó wà ní Red Cross. Ṣebí àwọn tó ń ṣiṣẹ́ Red Cross, ṣe wọ́n gbowó oṣù? Níbo náà ti ń rí owó? Kì í ṣe ìjọba ló ń sọ fún wọn. Nínú owó tí wọ́n donate ni wọ́n ti ń rí owó náà. Wọ́n ti ń san, yes, wọ́n ti ń sanwó oṣù fáwọn tó bá wọn ṣiṣẹ́. Ẹ wo irú báyẹn sì tó ṣe tó ní refineries, irú
Aliko Dangote.
Dangote, Aliko Dangote, ìta ló ti lọ ń gbépo wá. A ní àwọn yẹn, ọmọ ẹlẹ́ran ó jẹgun. Gbogbo refinery tí wọ́n gbé lọ sí Qatar pẹ̀lú àwọn ẹbí bàbá yẹn, wọ́n lọ ń ṣepo yẹn bẹ̀. Ó kẹ́ ẹ wo refinery tí di Aliko Dangote ní. Ó ní rice, ó ní gbogbo ẹ̀, ó ní oil and gas. Tó bá jẹ́ pé wọ́n fún láàyè, ẹ̀ mọ́yì èèyàn tó tún máa fún níṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní iná, ó tún ní kíní iná tó bá ń ṣe iná, tó ṣe gbogbo ẹ̀. Ìlú tí epo wà, tí iná wà, àwọn ẹlòmíì á tún wá láti wá ṣí company. A mọ̀ pé gbogbo wọn náà jẹ́ kí n jẹ ní, but òun tún yàtọ̀ sí àwọn.
A níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
A níjọba. Òun Aliko Dangote, ó yàtọ̀ sí wọn. Ó yìí ń gbé kájà sọ pé wọ́n jẹ owó, ó rówó, ó rọ̀bù owó, wọ́n ṣe kinní kan, wọ́n yìí gbowó yẹn síta, wọ́n sì tún fún àwọn èèyàn ló ń jẹjẹ. Àwọn èèyàn ṣàwà mẹ́ẹ̀tàn ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni, 24/7.
Ṣe sìmẹ́ǹtì tó ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ fún. Tó bá jẹ́ kó jẹ́ kó máa ṣe refineries yẹn, kó gbé fún kó máa ṣe, àti gas àti gbogbo nǹkan yẹn, ṣé wọn ò ní iṣẹ́? Lòmí ò ní ṣiṣẹ́, àwọn ẹlòmíì á ṣiṣẹ́, wọ́n gba àwọn èèyàn láti tẹ àwọn èèyàn míì àtún wá ṣí kinní, wọ́n á mọ̀ pé epo ti lọ́lẹ̀ o, àti níná o, àti ní gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ block gbogbo ẹ̀, and wọ́n dẹ̀ mọ̀ pé máa yìí ó ṣe ó ní Aliko Dangote, but àwọn èèyàn wà lábẹ́ ẹ̀ tí wọ́n ní share nínú business yẹn. Kì í ṣòun nìkan ló ní. Àwọn tó ní oil and gas, gbogbo ọ̀nà fowó sí, àwọn bí Ọ̀tẹ́dọ́là ń kó gbogbo ọ̀nà náà fi náà fara sí náà. Ìgbà wo ni Nàìjíríà fẹ́ bọ́ nínú yẹn?
Bí Ọ̀túnba ṣe sọ pé òun ìlú tóun ò ṣe Nàìjíríà, ìlú tèmi gan ṣe Nàìjíríà, ìlú mi ni mo wà yìí o.
Ibi tó rí bá dá
So, ẹ máa ṣọ̀wọ́n, ẹ máa ṣọ̀wọ́n bí ṣọ̀wọ́n ogun lọ́la o.
Ìyálóde gbogbo QH. Ẹ ṣeun ma.
Ẹ máa ṣọ̀wọ́n bí ṣọ̀wọ́n ogun lọ́la o.
Òun láyé ń gbọ́ QH Radio.
Ẹ DJ Babs J, mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kó tó di pé a ní pé a máa gbé ọ̀rọ̀ Mohbad látàrí pé àjọ máa rí justice ni, a ti ń wà lórí ètò tipẹ́tipẹ́ tá a ti ń ṣètò níléeṣẹ́ QH Radio. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó rẹ̀ wá. Tó táwọn yẹn bá ń jẹ oyè látàrí pé ilé aláyọ̀ la wà, àwọn tó dẹ̀ ń gba oyè wọ́n ń gbà pẹ̀lú dùnú àti ayọ̀ ni. So kì í ṣe látàrí ọ̀rọ̀ ikú Mohbad la ṣe ń jẹ oyè níbí. Gbogbo táwọn abiyamọ tí wọ́n ń jókòó ṣe lórí ikú Mohbad láti rí pé àjọ rí justice náà ni. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, a fẹ́ bẹ̀ gbogbo wa pátápátá lórí gbàgede pé òǹkálùkù opinion wọn nìkan máa sọ. Téèyàn bá pè tó sọ tiẹ̀, opinion tiẹ̀ ló sọ. Tẹ́lómi náà bá wá pè tí ẹ bá opinion tẹ́nìkan sọ, tí ẹ bá ṣe ń tẹ́ ẹ fẹ́, ẹ sọ opinion tiyín.
Yín, bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká dárúkọ ẹni pé nǹkan tí mọ́mí báyìí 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 sọ. Ẹ má jẹ́ kí ajẹ́kọ̀rọ̀ báyìí wáyé lórí ètò, kó má dá ọ̀rọ̀ torí pé ìdílé aláyọ̀ nídìílé wa yìí.
Kó má dá
Ẹ ṣe, ẹ káàbọ̀ Jagun. Hello.
Àwọn
Ẹ káàbọ̀, ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Adúgbò sà, ẹ̀ẹ́dẹ̀ kú ètò sà.
Ètò náà nìyẹn sà.
Ẹ̀kú kọ́lẹ̀ sà.
Àwa nìyẹn o.
Mo kí everybody ń bẹ̀.
Gbogbo lè ń kí yín, gbogbo lè ń kí yín pátápátá.
Family kí wọ́n ṣe lápá.
Ẹ káàbọ̀.
Mo kí everybody, mo kọ́ obìnrin, mo ká àwọn daddy, mo ká àwọn mummy.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo ká ẹ̀gbọ́n mi.
Ẹ káàbọ̀ sà, gbogbo lè ń kí yín.
Kí ọlọ́jọ́ bí náà, ẹ̀mí wọn á ṣọ̀pọ̀ ẹ̀.
Àmín o.
Wọ́n á dàgbà wá dògbò.
Àmín, àmín.
Ẹ ṣe ọ̀rọ̀ ìjọba tẹ gbé wá, ọ̀rọ̀ Ṣèyí tẹ gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ẹ báyìí ká parọ́ sọ̀rọ̀ wa jẹ. Ẹ lójú tèmi o, nínú ọ̀tẹ̀mí lèmi sọ, Ṣèyí gan ò tiẹ̀ ní dálábàá. Wọn ò lè kò lè wọlé, wọn ò tiẹ̀, wọn ò lè gbà á.
Lápá ọ̀dọ̀ ti yín nìyẹn.
Wọn ò lè gbà á. Lápá ọ̀dọ̀ tèmi, wọn ò lè gbà wọlé láyé láyé, wọn ò lè gbà á. Bẹ́ẹ̀ mo sọ fún yín, torí pé bàbá ẹ̀ gangan fún ara ẹ̀ gan, wọ́n ń rọ́jú fún bàbá ẹ̀ ní. Talkless ọmọ. Talkless ọmọ, wọ́n ń rọ́jú fún bàbá ni. Talkless kan wá sọ pé ọmọ. Ṣé rò pé election tó ṣe lọ yìí tí bàbá ẹ̀ fi wọlé yìí, ṣé rò wípé wíwọlé tí bàbá ẹ̀ wọlé yẹn kí nǹkan má bàa dàrú mà ní òun náà ṣe gbélé fún because tó bá sọ pé àwọn ò ní gbélé fún, because everybody mọ̀, ó kù fún everybody wípé kò rí ẹ̀lẹ́kọ̀ọ́ wọlé, ó kù owó ló fi ṣe, but ó mú àwọn èèyàn láti gbélé fún ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, because wọn ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá wò ó, ẹ máa rí pé ìjọba fẹ́ declare election, tó fẹ́ declare ẹni tó wọlé, tẹ́ ẹ get bẹ́ẹ̀, ẹ máa rí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti jáde síta tó fẹ́ ṣòro, tó bá lè sọ pé bàbá kọ́ ló wọlé. Àwọn èèyàn ti ń gbọ̀n jọjọjọjọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ṣé a máa lè jáde lọ́la báyìí, ṣé wàhálà ò ní bẹ́lẹ̀ báyìí? Ṣé ti yé everybody tó dẹ̀ ọkọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀, everybody rí, but wọ́n wò ó pé because tí kí ló bá ṣẹlẹ̀ tán, ẹ̀gẹ́ àwọn tí ò mọ kankan, àwọn tí ò mọ anything bó ṣe lọ, àwọn náà máa kú jù. Àwọn èèyàn parọ́ tó jẹ, àwọn náà máa pa jù. Wọn ò dẹ̀ fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, torí ẹ̀ lọ́ ṣe rọra yọ̀ǹda ẹ̀ fún wípé ẹ jẹ́ kó lọ ṣe káwọn nǹkan tó fẹ́ ṣe. Ìgbà tó ti débẹ̀, kí ló ṣe? Ẹ jẹ́ sọ fún mi, ìgbà tó ti débẹ̀, ẹ gbé kalẹ̀, kí ló ṣe? Orí kankan ṣe. Ebi pa àwọn èèyàn, ìyà jẹ àwọn èèyàn. Ó yọ subsidy, ó ṣe anything, ó make arrangement sílẹ̀ before kó tó yọ subsidy. Ó kàn débẹ̀, orí subsidy gone. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Kí ni arrangement tó ṣe lẹ̀? Nothing. O ò fọwọ́ kó o ṣe àwọn òṣìṣẹ́, o ò ṣe anything, o ò make, o ò ṣe, kò sí kankan tó ṣe lẹ̀ nípa nǹkan tí bá tẹ̀ wá yọ kíní kò ní abẹ́, tó bá tẹ̀ máa abẹ́ kò ní pọ́jù. Ó kàn débẹ̀, kò yọ. Kí ló ṣe? Kí ló fà ní táwọn èèyàn jẹ? Torí pé àwọn èèyàn ń kú. Ṣé
Kéèyàn níṣẹ́ tó ṣe. Tọmọ wa náà fẹ́ jáde, òun fẹ́ wá contest. Ẹ gbàgbé gbogbo àwọn èèyàn tó ń pariwo wípé à Tinubu kọ́ wọn, ẹ Ṣèyí làwọn fẹ́, Ṣèyí ní kọ́ falẹ̀, Ṣèyí làwọn fẹ́. Ẹ bá yẹn parọ́ sọ̀rọ̀ jẹ. Àwọn yóò tún tiẹ̀, àwọn tó súnmọ́, àwọn ọmọ yahoo tó ń ṣe fún àwọn ló ń pariwo. Bẹ́ẹ̀ ló sọ fún yín, àwọn ọmọ yahoo, àwọn tó ń ṣe fún àwọn ló ń pariwo. Sáwọn ọmọ Èkó máa lajú rẹ̀ ni? Ẹ jẹ́ sọ fún mi, sáwọn ọmọ Èkó ṣọ́ máa lajú rẹ̀ ni? Kò possible. Wọ́n máa padà nù ní ẹ gbàgbé ẹ̀. Wọ́n pa tí wọ́n ò ní gbọ́dọ̀ òkú ẹ̀ because ọmọ kékeré ni, kí ló mọ̀? Kò sí nǹkan kan, kò síbi kankan tó ń lọ. Ẹ má jẹ́ parọ́ pé jẹ, kò síbi kankan tó ń lọ because ojú ti là, àwọn èèyàn ti ń bínú gan. Lọ́tọ̀ náà, àwọn yóò kan wà tó jẹ́ pé wọ́n support wọn ẹgbẹ́, but àwọn tó ń support wọn, wọn pọ̀ táwọn tí ò support wọn. Wọn ò dẹ̀dẹ̀ kí nǹkan bàjẹ́, òun ni gbogbo ìtàn wò yìí. Nísìnyí báyìí sì 2027 sì kò sẹ́nìbọ̀dì tó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni, because wọ́n ṣe kí ni, wọ́n ṣe protest, wọ́n halẹ̀ máwọn èèyàn kọ́ gbọ́dọ̀ kọ́ ṣe gbá kan, wọ́n ti halẹ̀ mọ́ wọn káwọn èèyàn má jáde. Wọ́n accept torí pé kí ni, torí kí wàhálà má bàa ṣẹlẹ̀. Àwọn èèyàn gbọ́rọ̀, wọ́n ṣe kí ni, wọ́n jókòó sílé wọn, wọn ò jáde fún protest, wọ́n dákẹ́. Ẹ jẹ́ kó di time election, ẹ jẹ́ kó di time election, ẹ máa mọ̀ káwọn èèyàn máa jáde. So now ní time yẹn, ṣé máa sọ pé tó bá gbọ́dọ̀ tó láwọn èèyàn kúrò lù ní? Ẹ jẹ́ sọ fún mi. Tẹ̀fẹ́ fẹ́ gbọ́dọ̀ pé kọ́ wá dìbò ni, nígbà tó bá jáde tó náà ò fẹ́ lágbájá, ṣé ẹ fẹ́ gbọ́dọ̀ ẹ fẹ́ fi lé wọn ni? Àbí tó bá ń campaign, ẹ fẹ́ gbọ́dọ̀ jáde, ẹ fẹ́ fi campaign? Nǹkan tí ò yé wọn nìyẹn. Bẹ́ẹ̀ni, nǹkan tí ò yé wọn nìyẹn. Tó bá lè sùn wò dáadáa, ṣé rí àwa youth, especially àwọn ọmọ yahoo, àwọn ló ba Nàìjíríà jẹ́ dédé. Òdodo ọ̀rọ̀ ni, because tẹ́ ẹ bá rí tó bá dé pé ẹnu kò, ẹnu ò lè kò. Nítorí pé ṣé owó rẹ̀ ní epo dé òkè bá ṣe gbówó lọ́wọ́ epo, tá a bá sọ pé òkè a lè rà á nìyẹn yẹn tó ti àwọn kan ṣe kí ni, àwọn kan máa rà á torí pé lówó ẹ̀ lọ́wọ́. But tó bá dé pé ló kò tó bá lọ dúró ní gbogbo police station, tó bá lọ sí gbogbo police station pa wípé kò sí anybody tó máa rí àtẹni tó lówó ẹ̀ lọ́wọ́, àní kò jọ kọ́ dá owó yẹn padà sí iye tó wà tẹ́lẹ̀, wọ́n mọ̀ lọ́rọ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
But ń bọ̀ tó jẹ́ wípé tó bá ti sọ wípé iye báyìí ni, àwọn kan máa láwọn lówó ẹ̀ lọ́wọ́, wọ́n á wọ bẹ̀, wọ́n á rà á. Especially àwọn ọmọ yahoo. Bẹ́ẹ̀ni, táwọn ọmọ yahoo bá débi kẹ́yìn tó bá tó sílẹ̀ fún ọlọ́mọ rà á. Àwọn olókàdẹ̀kẹ̀rẹ̀ wọ́n ti mọ ọmọ yahoo dáadáa. Táwọn ọmọ yahoo bá ti débẹ̀, àwọn ọmọ yahoo lọ́bẹ̀ tó bá ní kínní 20,000 ní 20,000 wọ́n ń rán nígbà tó jẹ́ pé wọ́n ò ṣiṣẹ́ fọwọ́ yẹn, wọ́n ò ní lọ. So ojú yẹn làwọn ọlọ́jà lọ́ fi wo àwọn tó kù. Níwà ṣé gbogbo aráàlú ló ṣe yahoo ni? Ṣé gbogbo ọ̀dọ́ ìlú ló ṣe yahoo ni?
Gbogbo wa kọ́ o.
Ẹ jẹ́ sọ̀rọ̀, ṣé gbogbo ọ̀dọ́ ìlú ló ṣe yahoo? Ṣé gbogbo aráàlú ló ṣe yahoo ni?
Gbogbo wa kọ́ o.
Ẹ̀hẹ́, so àwọn yahoo yẹn kọ̀kọ̀kọ̀, àwọn náà pa àwọn náà pa gbogbo nǹkan yìí jẹ́, àwọn náà scatter everything. Ọmọ yahoo lè máa ní kó máa gbé mọ́tò 500 million sídìí, níbo ló ti rówó? Ìgbésẹ̀ wọn náà gbélé lórí? Ẹ sọ̀rọ̀ náà, ọmọ tí wọ́n fi 3 years á gbé mọ́tò 500 million sídìí, á gbé mọ́tò ₦200 million sídìí, níbo ló ti rówó? Kí ló yẹ káwọn ìjọba ṣe sí i? Wọ́n fi wọ́n lẹ̀ ní nà. Ìjọba bá gbé lórí ìjọba dọ̀là ìtẹ̀lé ìjọba ń gbé ìjọ tó jẹ́wọ́, ìjọ kejì wọ́n ti lọ sẹ́ẹ̀tù wọn, wọ́n ti gbà nǹkan tó fẹ́ gbà. Tí wọ́n bá gbọ́ pọ́lọ́pàá àbí EFCC wọ́n gbé ọmọ yahoo kan, ẹ gbà bẹ́ẹ̀, kò sẹ́ẹ̀tù ńgbà tó jẹ́wọ́ yẹn ni.
Kò tí ì ṣètò ni.
Wọ́n ṣe gbé, kò tí ì sẹ́ẹ̀tù ni. Immediately tó bá ṣe kówó yẹn ṣe ń drop, wọ́n ti mọ̀. Tí kan ní wọ́n bá jẹ́wọ́, wọ́n ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa retí kó wá fẹ́, wọ́n máa pè é ní pé ó yá wá fẹ́ tó o. Tí ò bá lọ, tó bá lu agídí, after bóyá bíi 2-3 days lọ́sẹ̀ máa lọ sí ọ̀rọ̀ àṣọ lọ gbé. Ẹ wá gbọ́ pé EFCC gbá àwọn yahoo kan, wọ́n gba àwọn property tán ní, wọ́n gba mọ́tò. Irọ́ ni o, torí pé bàbá yẹn mọ́níjà ni ọ̀fẹ́ sì ni o. Torí pé kò sẹ́tù láti lọ gbé ẹgbọ̀n wọn, wọ́n kú lẹ́kì náà, wọ́n kú bí ẹ̀ náà. Ẹ wá lẹ́kí tó wá wò wọ́n, wọ́n kú bí àbí láwọn ọmọ yahoo yẹn, àwọn gbogbo ló ń ba ayé jẹ́.
Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí.
Àwọn kan náà ba ayé jẹ́ bẹ́ẹ̀, àbí àwọn kan náà ba Nàìjíríà jẹ́, sọ́ọ̀rì, àwọn kan náà ba Nàìjíríà jẹ́ náà. A máa sọ pé lè àwa nílò báyìí náà ti fẹ́ ṣe tàwọn. Tó ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, ìjọba àwọn ọmọ yahoo ni. Ó fẹ́ bọ̀ àwọn ọmọ yahoo, kò fẹ́ bọ̀ mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ni, ó fẹ́ bọ̀ àwọn ọmọ yahoo, kò fẹ́ bọ̀ mẹ̀kúnnù. Láti sọ ẹ̀, gbogbo àwọn tó pariwo pé ṣe ìlàfẹ́ ṣe, àwọn ọmọ yahoo ni o. Ọlọ́sà parọ́tọ̀ ìjẹ àwọn ọmọ yahoo ni. Àwọn tó pariwo pé ṣe ìlàfẹ́ ṣe ìlàfẹ́ ṣe ìlàfẹ́, kò dẹ̀ possible. Àwọn ọmọ Èkó lè lajú wọn lẹ̀ kí ṣe kí ni wọ́n fa Ṣèyí lẹ̀ láyé, because kí ni bàbá ẹ̀ ṣe? Kí ni òun kankan fún ara ẹ̀? Kí ló ṣe? Kò possible.
Ẹ ṣeun sà.
Torí pé nǹkan tá à ń fèsì, nǹkan tá à ń fèsì lọ́wọ́ báyìí, ọwọ́ bàbá ẹ̀ ló ti wá.
Bẹ́ẹ̀ni.
Òun náà tún wá fẹ́ dákú. Kò possible. Tó torí ìdí èyí, kò lè work.
Ẹ ṣeun sà.
Kò lè work o.
Ẹ ṣe àdúpẹ́.
Kò lè work.
Ó dàbọ̀, ẹ ṣe àdúpẹ́ sà.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
DJ Babs J, wọ́n ní pé ẹni tí yóò bá daṣọ síyàn lọ́rùn tọrọ ẹ̀ láwo.
Bàbá. Ọrùn ẹ̀ báyìí làyàn kankan.
Ọ̀rọ̀ Ṣèyí tí Múta tiẹ̀ sọ láti ẹ̀kan látìgbà tí bàbá gan ti wà ní orí ipò ìjọba èyí tí ààrẹ orílẹ̀-èdè, ǹjẹ́ ipa mélòó gan ni Ṣèyí gan ti kó látàrí pé káàtì kọ́kọ́ sọ pé ṣé bọ̀dọ̀ ni Youth employment mélòó láti ẹ̀gbọ́n pé Ṣèyí o nípínlẹ̀ Èkó, ní agbègbè bàbá yìí o, ní agbègbè yìí o, ní local government yìí o, ó tiẹ̀ lọ síbẹ̀, ó tiẹ̀ ṣe nǹkan báyìí fáwọn ọ̀dọ́.
Ìjọba. Bẹ́ẹ̀ ni. N tó ń dùn mí jù
Youth employment lọ́dọ̀ àwọn ọ̀dọ́ pé alátọ̀dọ̀ Ṣèyí ló ti wá sí local government báyìí o. Àwọn kan tiẹ̀ rí nǹkan kan tọ́ka sí pé ó tiẹ̀ ṣe nǹkan báyìí ní local government báyìí, ó ṣe lé ní local government báyìí, ó ṣe tọ̀ ní local government báyìí. Lọ́dọ̀ tèmi, èmi ò gbọ́ rí.
Èmi ò gbọ́ rí o.
Ẹ̀yin náà ò gbọ́ rí.
N tó ń dùn mí gangan nínú ọ̀rọ̀ àwọn èèyàn wa yìí ni pé at the end of the day, tá bá tẹ̀sán pé wọ́n fẹ́ ṣe youth employment, I mean youth empowerment, sorry.
Youth empowerment, bẹ́ẹ̀ ni.
Youth empowerment tó ń yẹn ní wọ́n empower youth, nígbà tó bá ń fún ọmọ 21, 22 years ní ẹ̀rọ.
Àbí?
Ṣé youth empowerment nìyẹn? Ní ẹ̀rọ.
Kí ló ń gangan tiẹ̀ ṣe? Hello.
Ẹ̀rọ lọ́tà.
Hello, ayé máa jẹ.
Ẹ káàbọ̀ máa sórí ètò Òyeyè Ọ̀kìn.
Àwa nìyẹn, ṣé o.
Yes, ẹ ṣeun.
Àwọn Kújídé Babs.
Yes.
Babs Sala.
Ma àwa nìyẹn ma.
Ẹ kú ètò ẹ̀kọ́ àtúntò.
Yes.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ God bless mi. Ìfẹ́ pèsè route lónìí actually. But nǹkan tí mọ́mì tó ń sọ yẹn, mi mọ bí Nàìjíríà náà ti wá àbí ibo náà ti pè. Èmi ò fẹ́ kán get me wrong. Wọ́n dẹ̀ ní bá ṣe ń ṣe ní oko bíbá yìí.
Èèwọ̀ bòmí.
Èèwọ̀ bòmí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n. Nǹkan tí mo dẹ̀ sọ, I still maintain it and I have my own view.
Bẹ́ẹ̀ni.
Everybody have their own view.
Bẹ́ẹ̀ni.
Ayé bọ̀bọ̀, mo fẹ́ bí yín ní nǹkan tí n bá fún yín lówó pé kẹ́ bá mi ṣe nǹkan. Ṣé ẹ̀ ní wá fún mi, ẹ̀ ní wá jábọ̀ fún mi?
Ìyẹn ti di dandan mà á tiẹ̀ ti ṣàlàyé náà lórí ètò wípé opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tí Yèyé Ọ̀kìn bá sọ, tẹ bá ní opinion tiyín, ẹ sọ opinion tiyín.
Honestly,
ṣùgbọ́n má sọ pé ntẹ́ni báyìí sọ bẹ́ẹ̀ ni lórí ètò.
Ká máa sọ pé Yorùbá, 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 Yorùbá náà ló gbé wa débí báyìí.
Ẹ dẹ̀ ṣàlàyé lánàá.
Ṣé mo pé torí Yorùbá, Yorùbá, mo dẹ̀ ẹ wà ń bẹ̀, God bless you.
Ẹ ṣàlàyé lánàá pé tí n bá fún yín lówó kẹ bá mi ṣe nǹkan báyìí, ṣé ẹ ní fún mi lábọ̀ ni?
Ṣé mo
Lábọ̀ ni.
Honestly, àwọn tó dẹ̀ dáwó, wọ́n béèrè àbọ̀, kí ló wá fàjà nínú ẹ̀? Ẹni tó bá dẹ̀ mọ̀ yí pé bọ́n ṣe béèrè àbọ̀ yẹn kò tẹ́ lọ́rùn, 700,000 or 800,000, kó kó padà fáwọn ẹni yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi ò rí nǹkan tá a máa fàfàfàfà. Èmi sọ, àwọn mọ́mì tó kọ́kọ́ pè tèmi sọ̀rọ̀, wọ́n sọ opinion tiwọn, èmi náà dẹ̀ sọ opinion tèmi. Mo dẹ̀ sọ pé nǹkan tí ò jẹ́ kí ìlú wa grow nìyẹn. Ayé máìtì, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣe rí nǹkan tí ó rárá ṣẹlẹ̀ yẹn, òun ló kó bá wa ní UK yìí. Torí mo wà ní workers nínú church before, ìjọba ò kí ń tọ́ pínpín ìwọ owó tó ń wọlé ní church. Nísìnyí ẹ máa ṣàkáǹtì fún nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí náà nǹkan tá à ń sọ nípa accountability yìí ló fà á. Tí wọ́n bá ń ṣèkómọ ní church yìí, tẹ́ bá dáwó àbí tẹ́ yọwó nínú owó church, you need to account for it. Àwọn pásítọ̀ kan wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò lè dé UK mọ́ nítorí kinní yìí. Àwọn tó ń sọ̀rọ̀, ṣé tó bá bá òyìnbó ṣiṣẹ́, tó òyìnbó bá fún wọn ló kókó lọ́ra nǹkan, ṣé wọn ò ní ṣàkáǹtì fún ni?
Ó di dandan.
Wọ́n ṣàkáǹtì fún náà. Ó ti di dandan. Nǹkan tí mò ń tọ́ láti sọ nìyẹn.
So àwọn tó dáwó wọn, àwọn náà dáwó. Tó bá dẹ̀ dáwó ní platform wọn, tó sọ pé, ah, nǹkan báyìí, àwọn nǹkan mi lè wà kéèyàn lè máa lè ṣàkáǹtì bíi pé Nàìjíríà ni. Bọ́ wọ́n ní pẹ̀lú ó lákọ ó lábo, ìwọ ló dẹ̀ máa pè wọ́n pé, ah, ṣe mọ̀ pé bí yìí o, eléyìí tí mo lè ṣàkáǹtì lélẹ́yìí. Àwọn náà kì í ṣọ̀dẹ̀ náà, and they are not fools. And platform tó ti dáwó, they are educated there. Wọ́n lè máa pè wọ́n ní fool, but they are not fool. Wọ́n ní reason wọn kó tó sọ pé, ok, nǹkan owó ta fún ẹ, báwo ló ṣe ná? So ẹni tó bá wá ní kò tẹ̀wọ̀n lọ́rùn bọ́n ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe náwó, kó ń tọ̀ ń gbé 800,000 sílẹ̀ náà, kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Kẹ́ ìjọ tí Ọlọ́run, kẹ́nì kankan kó má drag mi lórí platform yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa gbé túbọ̀. God bless you.
Ẹ ṣé gan ma.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Ẹ DJ Babs J, ẹ ká fi àkókò yìí ká fi bẹ̀ àwọn mọ̀mọ́ wa pátápátá àti àwọn bàbá wa wípé orí gbàgede yìí, orí platform yìí, ilé aláyọ̀ ni. Ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ kan ká gbà bí ọtí. Ohun tí ẹnìkan bá sọ, opinion tí wọ́n ni wọ́n sọ.
Wọ́n sọ yẹn.
Ẹlòmíràn tó bá pè wọlé, ẹ sọ opinion tiyín. Ẹ má di pé a máa dárúkọ ẹnìkan pé ìtẹ́ni báyìí sọ o, ẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o. Opinion tí wọ́n ni wọ́n sọ, kí ẹ̀yin náà kẹ́ ẹ sọ tiyín nípa ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Àǹtí Àdùfẹ́ ti gbọ́ ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu nípa ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Màá wá rí fa gbogbo ara létí ń gbọ́ pátápátá padà sí ọ̀dọ̀ Alhaji Quadri Hamzat nígbà tí ó di pé a ní.
Mo ń gbọ́ yín.
Àǹtí Àdùfẹ́, àǹtí Àdùfẹ́, àǹtí Àdùfẹ́, ṣe ìpínlẹ̀ kan ẹ̀mẹ́ta mo pè yín tí mo bẹ̀bẹ̀, mo tún ti wá pè yín lẹ́ẹ̀mẹ́ta nísìnyí. Kí ni ká ṣe lọ́rọ̀ DJ Babs J? Torí eégún lé bàbá ẹni tó bá lóun òjò, ó lè padà sọ pé òun ò ní í jó mọ́.
Ọlọ́run kò ṣe eégún lé bàbá.
Torí Kéèyàn rí nǹkan kó ṣẹ̀wọ̀n báyìí. Èyí tí mò ń bá bọ̀ náà ni pé mo ní máa fi Alhaji Quadri Hamzat torí máa fi ṣe àpèjúwe nígbà tí à ń dáwó fún bàbá Mohbad. Ìdí tí Alhaji Quadri ò fi dárúkọ iye owó yẹn ni pé torí security reason àti torí àwọn fracas lórí social media, àwọn anti-justice, wọ́n á lọ gbé wípé iye báyìí báyìí ni wọ́n dá fún bàbá Mohbad níbi báyìí báyìí.
Báyìí báyìí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n bí bàbá Mohbad ṣe bẹ́ẹ̀ ṣe dáwó fún bàbá Mohbad, Alhaji kò jíṣẹ́. Ìdí tí wọ́n fi dárúkọ yẹ ni pé bàbá Mohbad náà sọ wípé QH Radio ló dá owó tó pọ̀ jù fún àwọn. Ìdí tí wàá fi dárúkọ yóò ní pé for security reason bá a ṣe sọ. Òun ni mo fẹ́ mọ̀rọ̀ jáde pé téèyàn bá rán yàn níṣẹ́,
èèyàn máa ń béèrè àbọ̀, èèyàn máa ń jábọ̀.
Èèyàn gbọ́dọ̀ kéèyàn tó béèrè àbọ̀ gan, èèyàn ní láti jábọ̀ So ká má jẹ́ kí ọ̀rọ̀ Yomi Fabiyi pé ṣe báwọn èèyàn dáwó fún un, wípé kò yẹ kí àwọn èèyàn béèrè owó tí wọ́n dá.
jábọ̀ fúnra rẹ̀, bẹ́ẹ̀.
Owó ní owó la pé o, ó di dandan kí a béèrè. So ìdí ọ̀rọ̀ mi náà ni pé a bẹ̀ àwọn bàbá wa àtàwọn màmá wa lẹ́ẹ̀kan sí wípé tí òǹkálùkù bá pè wọlé sórí ètò, òǹkálùkù ń sọ opinion tiẹ̀ ni. Ẹ jáwọ́ ọ̀rọ̀ tí à ń sọ nísìn. Nígbà táwa gan sọ̀rọ̀ nínú agodo ń bì, mo sọ pé látọ̀dọ̀ DJ Babs, ẹ sọ pé Ṣèyí Tinubu bó bá falẹ̀ yóò wọlé. Nígbà tí mo bí Alhaji Quadri Hamzat, wọ́n sọ pé bó bá falẹ̀ Lọ́dà APC yóò wọlé.
yóò wọlé.
Ládẹ̀mọ́rọ̀ Ondo State pé màtán ṣe ìbò governorship election pẹ̀lú bí ìlú ṣe le tó tẹ́bí ń pa àwọn èèyàn, wọ́n mọ̀ dìbò fún APC. Ṣùgbọ́n bá ti jagun máa pè wọlé, kí náà sọ nísìn? Wọ́n ní opinion tàwọn látọ̀dọ̀ tàwọn o, ipe Ṣèyí ò lè wọlé bá bá falẹ̀. So àwọn òde sọ pé kí ló dé tàlájì Quadri sọ pé ó máa wọlé, kí ló dé tí DJ Babs sọ pé ó máa wọlé? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ká fi máa
Àtẹ̀tí sọ lórí ìgbàgede yìí pé ká má máa sọ pé nítorí nǹkan tẹ́yàn kan sọ Fẹ́ sọ̀rọ̀ lé.
tẹ́nìkan sọ. Ẹ sọ opinion ti yín.
Ẹ sọ ti yín ni, ẹ má sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí.
Báwọn àti justice gan bá pè wọlé wípé ẹ jọ̀ọ́, orúkọ mi ní báyìí báyìí báyìí, ẹ bí Mohbad ṣe kú gan, this and that, èmi support Wùmí, á tún gba opinion wọlé torí pé tí ẹ ló sọ yẹn.
tí ẹ ló sọ yẹn. So ẹjọ́ nítorí tọlọ́run, ẹ mọ́mì wa, ẹ má fi ṣèbínú.
Bó ṣe kó máa rí nìyẹn. Ẹ má fi ṣèbínú, yẹ yọ̀ọ̀kẹ́, ẹ má fi ṣèbínú, àti mọ̀mọ́ wa náà tó pè wọlé lálọ́ kọ̀ọ̀kan náà, ká má fi ṣèbínú torí pé ìdílé aláyọ̀ níbí. Ẹ káàbọ̀ sórí ètò. Hello. Nígbà tó ó ń connect lọ́wọ́, mọ́mì wa kìíní, mọ́mì wa kejì, gbogbo wa pátápátá, ẹ má jẹ́ ká sọ di ìbínú. Ilé wa, ọ̀nà wa kò ní dàrú láṣẹ Èdùmàrè.
Lágbára Elédùmarè.
Ẹ DJ Babs J, Nípa ọ̀rọ̀ tá à ń bá bọ̀ náà ni, kí ni ẹ tún ní láti sọ? Torí mo sọ̀rọ̀ kánlẹ̀ kan, mo sọ pé tá bá ń sọ̀rọ̀ youth empowerment, ohun tí mo rò bí ó wà easy jù láti jẹ́ pé àwọn fi lè láti lè gé nìkan jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, láti lè pick mind àwọn èèyàn, Ṣèyí Tinubu, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ká tó kí bàbá gan kó tó di pé yóò tiẹ̀ dípò ààrẹ gan, gbogbo alámọ̀ ipò tí bàbá Bọ́lá Ahmed Tinubu wà. Àmọ̀pọ̀ ló ń gbà fún wọn níbi tá a bá ń sọ̀rọ̀ tó wó. Láti gbà yẹn, ǹjẹ́ kí ni Ṣèyí Tinubu, kí ló tiẹ̀ ṣe lórí ní ìpínlẹ̀ Èkó? Ẹjá tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó, àwọn sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí ò tó Ṣèyí Tinubu nípò tí bàbá ẹ̀ wà, wọ́n ń ṣe youth empowerment. Bẹ́ẹ̀ ni. Gbogbo gba lockdown gan tí àti ẹ̀rọ àwọn òṣèré kan bíi méní méjì aráwọn èèyàn tí wọ́n ń pín oúnjẹ kiri, ǹjẹ́ ọmọ gómìnà mélòó ló tiẹ̀ pín oúnjẹ kiri pé, ah, ọmọ gómìnà ìpínlẹ̀ báyìí báyìí o, ó tiẹ̀ pín oúnjẹ fáwọn èèyàn nígbà lockdown?
Ó gbìyànjú lápá bí
Ó gbìyànjú lápá bí. Ṣèyí Tinubu ó gbìyànjú lápá bí. Ǹjẹ́ níbo láti ẹ̀ tí rí gbogbo nǹkan báyìí? Ààrẹ Nígbà tí bàbá tó wá jẹ ààrẹ orílẹ̀-èdè, ǹjẹ́ ibo láti rí Ṣèyí Tinubu tó tiẹ̀ kó àwọn ọ̀dọ́ jọ, tó tiẹ̀ form kankan báyìí pé àbó tiẹ̀ ṣe youth empowerment local government kan nípínlẹ̀ Èkó?
Ààrí o.
Ààrẹ.
Ààrí.
Ọ̀nà wa ló fẹ́ gbà jáde láti rí pé òun náà tiẹ̀ jáde láti wà boldness pé mo fẹ́ ṣe ìjọba ìpínlẹ̀ Èkó, mo fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Èkó?
Ayé bọ̀bọ̀, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹnì kan ló tún wọn.
Ẹni irọ́, ẹni kan tiẹ̀ kọ́, ẹni kan ló kọ́ lélẹ̀. Ní tó wà mẹ́ẹ̀ ojú wípé àwa fúnra wa náà la máa láti ṣe ara wa ló máa mọ àti ṣe ara ẹ̀.
Bẹ́ẹ̀ má gbàgbé pé àlóde sọ pé àwa ọ̀dọ́ náà là ń ṣera wa.
Ẹ òun náà níbẹ̀ náà ni pé tó bá jẹ́ pé nǹkan tó tẹ́ wọn lọ́rùn náà ni Tó bá jẹ́ pé ó tẹ́ wọn lọ́rùn, láì ṣe pé bóyá ó ṣe kinní rí, ó ṣe kí ló ti ń pè é, ó ṣe chairmanship níbì kan, bóyá ó ṣe
Jagun náà dẹ̀ sọ bẹ́ẹ̀. À ń kò tí ẹ ṣe nǹkan kan bí kankan rí.
Kankan bì kan débi pé ẹ rí pé kó tiẹ̀ pé àwọn youth jọ.
Òun náà là ń sọ youth empowerment gan lásán.
Pé kó tiẹ̀ pé wọn, kó tiẹ̀ ní pé òun ṣe kinní kan, àfi ntí kò bá ṣe kinní tí ó bá kàn kò ń dá sí, ntí tó bá kàn ló ń dá sí and all those things tó yẹ pé kò kí ń rí ti àwọn youth tí ò kí ń rí gbọ́. Tó bá jẹ́ pé ó tẹ́ yín lọ́rùn náà pé bẹ́ẹ̀ náà lẹ ṣe fẹ́, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Ọ̀dọ́ náà làwa náà.
Ọ̀dọ́ náà lẹ̀ làwa náà. Àmọ́ ẹ jẹ́ ká rántí wípé
káwa náà lo channel tiwa ká fi sọ ẹ̀dùn ọkàn àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, èmi wá wò pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn ọ̀dọ́ ló máa fi ọwọ́ ara wọn.
Àwa ọ̀dọ́.
Àwa ọ̀dọ́.
Àtòrí ọ̀dọ́ náà sì gbogbo wa.
Ẹ ọ̀dọ́ ni gbogbo wa. Èmi ò sọ bẹ́ẹ̀, bó ṣe mọ̀ pé àwọn tó wà nílé ló ń dìtàmì fáwọn táwa ń ta o. So àwọn tó wà nílé ló máa jẹ́ ká mọ̀ wípé fine.
Torí àtàwà lórí afẹ́fẹ́, à ń ṣe tiwa.
Àwa ń ṣe tiwa o.
Ṣùgbọ́n tẹ wá tẹ wà long ground.
Ẹ wà lọ́hùn gan, ẹ̀yin gan lẹ bóyá kí n sọ pé àwọn gan ló ń kó bá wa, torí àwa òun rè amúra kankan ti ìjà Mohbad látijọ́ ọjọ́ yìí. Tẹ bá máa gbúròó àwọn tó wà Nàìjíríà, ṣé wọ́n sì ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
Àwọn ọmọ mi wà, àwọn dàdúrà tó wà nínú òtútù náà, tó wà ní Europe, wọn kálukú ń sọ̀rọ̀ dé pé àwọn ọmọ wa gan, wọ́n á tún máa sun ẹkún gan lórí ètò pé orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni.
Tó bá jẹ́ wípé ó tó ẹ̀hún, ó tẹ́ wọn lọ́rùn pé tó bá yẹ pé ó tẹ́ wọn lọ́rùn pé wọ́n fẹ́ sin bàbá, wọ́n dẹ̀ fẹ́ sin ọmọ náà, no problem.
Àwọn náà.
Kọ́ máa àwọn lọ́mọ. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí ẹ ní tèmi o, ọwọ́ ara ẹni báyìí lèèyàn fi ń kọ méje.
Ọwọ́ ara ẹni.
Bẹ́ẹ̀ ni lèèyàn máa fi túwà ẹni ṣe.
Ẹ̀ẹ́dà látàpá bí ká máa dágbére lé.
Iléyá, torí wípé
Ó ní àwọn akọrin kẹgbẹ́, ẹ jẹ́ kárí ilé,
ilé là ń lọ o,
àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé bọ́. Ẹ̀yin wá ẹ mọ̀ mọ̀ pé ẹ̀yin ìsàgbẹ̀.
Ẹ ohun tó wà lọ́wọ́, ohun tó tẹ̀ wá níwájú tèmi yìí máa tiẹ̀ jẹ́ kémi tètè máa lọ lé, torí ó ti sé àgùn rẹpẹtẹ, torí ẹ̀rú ẹ̀gán ti ń bà mí.
Ẹ fẹ́ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, lábẹ́ umbrella Alhaji QH, Alhaji tẹ̀síwájú, Alhaji Quadri Hamzat, à ń fi àsìkò yìí àfi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá wípé ẹ ṣé gan o, ẹ ṣé àdúpẹ́.
Ẹ fẹ́ jẹ́ n sọ̀rọ̀ ni.
Bá ti ṣe sọ kí Alára kó má bínú, kí ajérò náà kó má bínú.
Kó má bínú.
Ọ̀rọ̀gùn lè là kó fọwọ́ wọnú.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, grandmother wa, ẹ má bínú o.
Ẹ̀yin màmá wa, pátápátá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ẹ jẹ́ àfọwọ́wọ́nú.
Àwa ń fi eléyìí a fi ń ṣe ìlọ. A ní pẹ́ padà, àwa náà la máa wá, ẹ̀yin náà la máa dé bá. A ní pẹ́ padà dé ọ̀la lágbára Ọlọ́run.
Ilẹ̀ ti mọ́ tán.
Ilẹ̀ ti mọ́ tán. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan ná, mo ṣẹnu déédéé síbí for today. Ó dàárọ̀.
Látàpá bíi akí gbogbo wa o pátápátá o, akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa, akí ẹ̀yin grandfather wa, akí ẹ̀yin grandmother wa, akí ẹ̀yin gbogbo ẹ̀yin great grandmother pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá, àti ẹ̀yin tẹ̀ mọ́ padà wò wá ní àtòrí YouTube la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Lórúkọ Alhaji Quadri Hamza, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ QH Broadcasting House, là ń kí gbogbo wa pé ẹ ṣé o. Adúpẹ́, adúpẹ́ pé òkú mo sọ fún DJ Babjé pé ní gbogbo àti àbámọ̀ mẹ́tò àmọ́ dúpẹ́ náà ní gbogbo tẹ́ ti ń ṣe fún wa láti January títí di àkókò yìí, tẹ́tù máa ṣe tí December òfin dé, tọ́dún yóò fi parí. Àdúpẹ́ pé ẹ ṣé o, àmọ́rírì òye yín gbogbo yín pátápátá. Lẹ́ẹ̀kan sí, DJ Babjé náà ti sọ ẹ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, abẹ̀yìn pé kẹ́ ẹ má bínú pẹ̀lú ìpè bíi méjì tó wọlé tó fẹ́ dàbí pé ó fẹ́ dàbí pé àfẹ́gbọ́ra wa yé, ṣùgbọ́n a mọ̀ pé ilé wa yìí ilé aláyọ̀ ní bá ti ṣe sọ, ó ti tán síbẹ̀ náà nù. Lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa. Ẹ lórúkọ DJ Babjé àti dágbére, ẹ lórúkọ Àdùfẹ́ Akéwì àti lórúkọ tèmi náà tí mo ṣe àtọkùn ètò yìí, Bímbọ́ Ọlágbájú lórúkọ mi. Kó tó dìgbà tá a sì máa pàdé látàpá àbí àti bọ́sọ̀ wálẹ̀, àwa mọ̀ sọ wípé a ò ní tí ojú oorun dé ojú ikú, ibùsùn wa ò ní dìbòjì, a ò ní lálàkàlà o, bẹ́ẹ̀ ni àlàkàlà ò ní gbé wàdí lójú ìrànwọ́ ànílógún kan olórí fẹsẹ̀ jẹlẹ̀, ó wá jáde kò wọlé, kò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Kó tó dìgbà tájọ máa pàdé, àmọ́ kí wa pé eré o, eré kàbìtì. Ṣùgbọ́n látàpá bí ẹ á bọ̀ sí apá iléeṣẹ́ Renix Connect, ká máa mú ìpolówó wa, ká máa fi parí ètò. Mú bọ̀.
Ìfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1814.
5 tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.